Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi azim. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, ọba tó dá ikú tí ò ní kú, ọba tó dá àrùn tí àrùn ò ní ṣe, ọba tó ju gbogbo ọba lọ, kábíyèsí, Allahu akbar kabira, jalla jalalu wal ikrami. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, àtúwà ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ máa bá síwájú ọ̀gá wa ní tọ́lọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán re náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń wò mí, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi náà tí ì yí padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, láti ìlú UK ní Newcastle, Dr. Zabby Sanusi, Olórí Ayaba Sanusi. A kíra wa káàbọ̀ sí orí ètò Dr. Zabby Show ní àṣálẹ́ yìí. Ká wá lọ kí àwọn brọ́dà wa, àwọn uncle wa, àwọn dádì wa, kí Allah subhanahu wa ta'ala kó bá wa máa tì wọ́n lẹ́yìn, kó má tì wọ́n lójú. Brọ́dà Abdulgani Hasan láti ìlú UK ní London. A lọ fi private jet gbé àwọn wá. Àwọn jet olówó kékeré ni àwọn tá a máa ń gbé wá láti Nàìjíríà yìí, ó máa ń ná wa lówó gan bọ̀. Àwọn private jet, àwọn tí ò ní ná wa lówó kékeré ni. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a pè wọ́n, wọ́n sì jẹ́ wa. Gbogbo ilé pátápátá ni mo kí pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. Sister Bímbọ́lá, salamu alaikum. Sí brother Ìṣọ̀lá, salamu alaikum. Sister mi, mọ́mì mi Mariam Bello láti Dublin, salamu alaikum. Ma Sister Fatima, gbogbo wa pátápátá ni mo kí. Please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share ètò yìí, torí pé kí ni nǹkan tó bá ọ̀pọ̀lọpọ̀ wa wí ni nǹkan tí a ti tó jẹ́ pé tó bá mú èèyàn mẹ́ta mẹ́rin sílẹ̀ ní ìlú Nàìjíríà, a máa rí èèyàn bíi mẹ́rin nínú mẹ́ta tó jẹ́ wípé ó tí ò bá ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ nínú ìdílé or ó ṣẹlẹ̀ sí family ibi tó ti wá. Polygamous house, ibo ni àti rí irú family bẹ́ẹ̀ yẹn? Ibo bọ̀ ẹ̀kọ́ la máa máa kọ́ lára ara wa ní ojoojúmọ́. Àbí Allah subhanahu wa ta'ala kó má fi wá ṣe ẹ̀kọ́ aburú, kọ́lọ́run má jẹ́ káburú ṣẹlẹ̀ sí wa. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, kọ́lọ́run bá wa ṣe àánú fún wọn, kọ́lọ́run bá wa ṣíjú àánú wo ní, kọ́lọ́run ṣíjú àánú wo oníkálukú wa, kọ́lọ́run má jẹ́ kílẹ̀ àtọ̀nà wa kó má dàrú, kàkà má rogun wàhálà, ká má rogun ìdààmú. Ọlákún fàyàkùn. Ẹ̀yin tẹ́ bá ti ṣe, ẹ jẹ́ kí n rí yes. Ẹ̀yin tẹ́ bá ti ṣe, bẹ́ẹ̀ náà ni love àti like nìyẹn. Ẹ tẹ love, ẹ tẹ like sí olólùfẹ́ yín, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, torí pé kí ni àwọn nǹkan tá à ń sọ ń bí nǹkan tá a jọ ń ṣiṣẹ́ fún ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ love, tẹ́ ń tẹ like náà, a jọ ń ṣiṣẹ́ yìí náà ni, so that màá mọ̀ wípé ẹ wà pẹ̀lú mi, èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀. Ṣáwà pẹ̀lú ra wa báyìí. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ jẹ́ kí n rí yes. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ̀yin tẹ́ bá jẹ́ sister mi, àwọn sister mi ni mo sì rí lọ́pọ̀lọpọ̀ ń bíbá. Ẹ̀yin tẹ́ bá ti share, please, ẹ jẹ́ kí n rí wípé yes, ẹ ti share ti yín. Ẹ má worry, ẹ lè share lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ márùn-ún. Wọ́n á máa wò wípé kí ló ṣẹlẹ̀, kí lẹ́ni yìí ń ṣe, àwọn náà máa fẹ́ wá join yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ first timer lórí page wa yìí, please, ẹ bá wa tẹ love, ẹ bá wa follow, kẹ́ bá kẹ́ tẹ like náà, so that anytime tá a bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Bẹ́ẹ̀ náà la wà lórí YouTube náà nìyẹn. Tẹ́ bá ti type Dr. Zabby Talk Show síbẹ̀, ó máa gbé jáde gbogbo àwọn tá a ti ṣe sẹ́yìn, so that ẹ máa lè láǹfààní láti rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń type yes pé ti ṣe, Ọlọ́run á ṣe nínú iṣẹ́ gbogbo, á ṣe tán pátápátá ni o, kò ní wá ṣe láàbọ̀. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Now, ẹ jẹ́ ká gbé àwọn sheik wa, àwọn brother wa, àwọn àfáà wa, ẹ jẹ́ ká gbé wọn wọlé. Mọ́rí abá bíkun sà, salamu aleykum warahmatulahi wabarakatuh sà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Alihamdulilayi rabbil alamin. Màá fẹ́ kẹ́ introduce ara yín sí wa ní ṣókí díẹ̀ ká tó máa tẹ̀síwájú.
Èmi náà kí gbogbo ara lé pátápátá pé ìkẹ́ Ọlọ́run bá àánú Ọlọ́run kan wá bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Orúkọ mi ni Abdulgani Ọláwálé Hasan, ọ̀pọ̀lọpọ̀ wọn ní Wálé Hasan, Wálé Hasan. Mo jẹ́ akọ̀ròyìn, mo jẹ́ Onímọ̀ ìwádìí, mo sì jẹ́ akẹ́kọ̀ọ́. Ọlọ́run ṣe mí ní mùsùlùmí, mo sì ń gbìyànjú láti tún rí i pé a tún di mùmìnì. Ọlọ́run gbàdúrà. Ẹ pè mí ní ṣẹ́ẹ̀kì lẹ́ẹ̀kan, mo ní à ẹni tó sáré kúrò lè kéwú a gbọ́dọ̀ pé ní ṣé wo. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé inshallah, most of the perspectives that I'll be expressing on the program today will be based more on experience, more on my training as a broadcast journalist and as a Muslim. Alhamdulillah.
Alihamdulilayi, mọ́ṣálá, tabarakala, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alihamdulilayi. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ tí inú mi náà fi dùn ni wípé kò ń ṣe gbogbo ìgbà náà ló máa jẹ́ wípé bóyá sheikh, ẹni tó parí kéwú, ẹni tó gbá kéwú sórí, ẹni tó ṣe kinní kan la fẹ́ máa gbé wá. A fẹ́ ẹni tó ní experience náà, tó ti ríwájú, tó rẹ́yìn, tóun náà bá dúdú ṣe, tó bóyìnbó ṣe. Ẹ understand nǹkan tí mò ń sọ, tó jẹ́ pọ́rọ̀ reality wà nínú ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run náà tó wà nínú ẹ̀, ọ̀rọ̀. Alihamdulilayi, mọ́ṣálá, tabarakala. Please, ẹ bá mi throw love fún àwọn sheikh mi. Èmi ti fún yín ní sheikh látàlẹ́ rẹ̀, ẹ má bother. Ẹ bá mi throw love, kẹ́ throw like sí àwọn sheikh wa. Èmi ti fún yín ní sheikh, ẹ má bother. Alihamdulilayi rabbil alamin, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba náà. Nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní ọjọ́ títí òní, please, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò náà, ẹ̀yin náà ẹ máa type ẹ. Gbogbo àwọn tó bá ti join wípé please share, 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 share. Èmi àti yín mo sẹ́ pé a máa jọ ṣiṣẹ́ yìí o. Ẹ máa type ẹ síbẹ̀, please share, please share. Tán bá rí pé ẹ̀yin náà ń type, táwọn náà bá wọlé síbẹ̀ náà, àwọn náà máa share náà. Kẹ́dẹ̀ jẹ́ kí love àti like náà kó máa lọ. Salamu aleykum warahmatulahi wabarakatuh. Now, nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, nǹkan tó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ nìkan tó bí ìyá tiwa, kan tó tún bí, kò sí ohun tuntun lábẹ́ ọ̀run mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Bọ̀ àwọn kókó wà tó jẹ́ wípé tá bá ní ká wo làákàyè àti ibi tí a bá lé ayé dé, ṣé ó yẹ ká sì máa lo nǹkan tó ń ṣẹlẹ̀ ní nǹkan táwọn ìyá ìyá wa ti ṣe bóyá 80 years ago, 50 years ago, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣé ó yẹ ká ì máa gbé irú ìgbésí ayé yẹn lọ? Àwọn nǹkan tó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ni wípé a sọ wípé má fẹ́yàwó méjì, ọ̀rọ̀ má fẹ́yàwó méjì kọ́ la fẹ́ sọ. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ní fẹ́yàwó kan, fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin, tó bá lágbára ẹ̀, tó bá lè ṣe déédéé. Tó bá dẹ̀ lè ṣe déédéé, ó lóun níyà ìlérò tó máa fi jẹ onítọ̀hún. Ó wá kù sí onítọ̀hún lọ́wọ́ aláwọ̀ àlàmókù àtọlọ́hún bọ̀ lórí wípé báwo ni àwọn family yẹn, ibi táwa ń lọ lé ní gangan gangan nìyẹn. Báwo ni family ṣe fẹ́ gbé papọ̀? Ìpèsè wo ni ẹni tó jẹ́ ọkọ ló la ọ̀nà ẹ̀ sílẹ̀? Because ọ̀nà títẹ́lẹ̀ ní pé tí ẹ bá rí èèyàn bíi méjì mẹ́ta tó bá máa sọ fún yín sìn, tó jẹ́ wípé àwọn ọmọ àtàpátá dìde, ó máa sọ fún yín wípé à hey, nínú ilé face me and face you ta tí mò ń gbé tí mo fi dàgbà, àwọn kan ìyàwó mẹ́ta màná fẹ́ sínú yàrá ẹyọ kan, ìkan mà ìyá ìyá òun, ìyàwó méjì mà ló wà nínú, wọ́n máa fi curtain, wọ́n máa fi ń demarcate ẹ̀ ní nígbà yẹn tí ìjà ń wà bọ̀. Ṣé irú ayé yẹn là ń lò ń sìn? Ìjà ń wà ńgbà yẹn náà, ó ń ṣera wọn, ó ń ṣe oríṣiríṣi fún àwọn ọmọ yẹn gan náà. Ṣérú ayé yẹn la tún wá ń lò ń sìn? Tó bá fẹ́ fẹ́yàwó, ìpalẹ̀mọ́ wo gangan ló máa ní kó tó di wípé o wọ irú nǹkan báyìí? Bisimilayi, mo rò pé bóyá mo ti bọ̀ àyè máa play. Kí ló fa irú eléyìí tá fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní? A ní fídíò yẹn lọ́wọ́ tá máa play, bọ̀ máa kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ bọ́ sí ojú òpópónà náà kó tó di wípé a máa play fídíò yẹn, so that oníkálukú á lè máa sọ opinion ẹ̀. Tá bá dẹ̀ rẹni tó fẹ́ pè náà, nọ́mbà WhatsApp wa náà wà ń bẹ̀. Bisimilayi.
So, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó dá wa lákọ, tó dá wa ní abo. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣe wá ní ọmọlúàbí, tó jẹ́ ká mọ ẹ̀tọ́ ní ẹ̀tọ́, tó sì jẹ́ ká mọ èèwọ̀ ní èèwọ̀. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó fún wa ní làákàyè tó pé pérépéré. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣẹ́ wa kù, tó dá wa sí ìdásìkò tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó gbọ́n jù wá lọ, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó mọ̀ jù wá lọ, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó mọ̀ jù wá lọ. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run wá kà wọ́n kí ọ̀rọ̀ wọn kó gúnrégé bíi tiwa. Àìrí pé ọpẹ́ ló yẹ ká máa dá ní gbogbo ìgbà.
Alhamdulilayi.
Alẹ́ lórí gbogbo nǹkan pápátá tá a mọ̀ lóore, kódà yìí tá a tiẹ̀ mọ̀ lóore gan pàtó jẹ́ pé oore ni fún wa. A dúpẹ́ fọlọ́run ọba lórí ẹ̀. Lára pé èèyàn pé ní làákàyè ló ń jẹ́ kó mọ̀ pé à ń ní ọkọ, à ń ní ìyàwó.
Àti ní ọkọ àti ní ìyàwó, ẹbẹ̀ yìí sọ, òun kọ́ ni kókó nǹkan tá a fẹ́ sọ. Tí wàá sí pé láti ní méjì, láti ní mẹ́ta, láti ní mẹ́rin, kí ni ìpalẹ̀mọ́ tó yẹ ká ṣe? Ẹ pàtàkì ìgbéyàwó fúnra rẹ̀ àbí lílọ sílé ọkọ ó pọ̀ rẹpẹtẹ. Ẹnì kejì ni Ọlọ́run sọ wípé òun ṣe fún Ànábì Adam alayhi salatu wasalam, tá a mọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìgbéyàwó àkọ́kọ́. Ẹnì kejì ẹ̀ ni kò sọ pé ẹni tó máa bímọ fún, kò sọ fún pé ẹni tó máa jọ́gà ẹ̀, kò sọ pé òun fún ní ẹrú, ó fún ní ẹnì kejì. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ẹlẹ́kọ̀ọ́, wọ́n tún fi yé wa pé Ọlọ́run mọ̀ ọ́n mọ̀ nígbà tó máa dá Hawa alayhi salatu wassalam, Ọlọ́run ò mú lórí nínú egungun orí, kò mú ní egungun ẹsẹ̀, ó mú ní egungun ẹ̀gbẹ́ ẹ̀ ni. Yẹn ni pé déédéé lẹ́gbẹ̀ẹ́ ara wọn nìkan wà. Tó bá mú ní àti egungun tó wà lórí ni, ó ṣe é kọ́ pé ìyàwó ló yẹ kó máa jẹ orí ọkọ. Tó bá yẹ kó mú nísàlẹ̀ ni, á jẹ́ pé obìnrin ó gbúdọ̀ jẹ́ àtẹ̀mọ́lẹ̀ fún ọkọ. Wọ́n ṣe ó mú ní ẹ̀gbẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ ṣe fi kọ́ wa pé ká wà ní dọ́gbandọ́gba pẹ̀lú ẹni tá a bá pè níyàwó wa, ó ṣe pàtàkì. Àwa níyàwó kan, a níyàwó méjì, a ní mẹ́ta, a ní mẹ́rin. Ojú wo ni Islam fi wò ó? Kó tó di pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó di pé ó dé, Islam ti wà ṣáájú ànábì o. Àkọ́gbọ́n ẹ̀ yé, torí ẹ̀ tí n bá sọ pé ó wà ní Islam, ó wà ní Islam, mo lè máa sọ nǹkan tó ṣẹlẹ̀ kí ó tó di pé ànábì sallam wá dé wá bá wa nílé ayé. Lára ẹ̀ náà wà ní Islam náà ní ká pè é, nítorí pé Islam ti ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀sìn tí ànábì Musa tó sìn, ẹ̀sìn Islam ni. Ẹ̀sìn ànábì Ibrahim alayhi salatu wasalam, ẹ̀sìn Islam ni. Ẹ̀sìn tí Isa, Jésù tí ó ṣe, ẹ̀sìn Islam náà la pé. Kí ni Islam? Ó ní pé ká juwọ́ jùsẹ̀ fọlọ́wọ́n ọba, ká mọ̀ fọlọ́wọ́n ọba lọ́ba tá à ń sìn, òun lọ́ba tá a tọ̀. Islam fi àyè gbà ká ní ọkọ, ká ní ìyàwó. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó là á yé wa wípé la rọ̀bàníyà fi dín aw la rọ̀bàníyà fi Islam, wípé celibacy, ká dúró pé a kóra jọ wípé àwa lọ́kọ àbá níyàwó, wípé ìyẹn ò sí nínú ẹ̀sìn Islam. À ń súnmọ́ lọ, àìsúnmọ́ obìnrin, àìsúnmọ́kùnrin kò túmọ̀ pé àwa súnmọ́ lọ ju ẹni tó súnmọ́kùnrin àbí ẹni tó súnmọ́ obìnrin lọ. Ànábì wa Muhammad sallallahu ní ọjọ́ ìgbà tí wọ́n ti gbọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ lẹ́nu Ànábì sallam, nínú ká máa fi ká mú ayé fúyẹ́, ó máa ṣe pàtàkì o.
alayhi wa sallam
Nínú àwọn tí wọ́n gbọ́ ẹ̀kọ́ yẹn, nínú àwọn ọmọlẹ́yìn Ànábì sallam, wọ́n á ń gbọ́ tó wọ́n ń sọ tó ń sọ láàárín àwọn pé èmi ń tèmi o, gbogbo ọ̀sán mi báyìí o, wípé mo máa fi gbàwẹ̀ ni o, láti àti ó ń ṣojú kòkòrò àti súnmọ́ Ọlọ́run ni. Ìkejì máa dáhùn, ìmí máa dáhùn pé à ń tòun o, wípé gbogbo òru òun báyìí ó máa wà lójúfò, ó máa fi yan náfìlà, ó máa fi kí Ọlọ́run, ó máa fi kí Ọlọ́run ni. Ìkan máa dáhùn pé à ń tòun o, òun ò yan ìyàwó kankan, òun ò fẹ́ ìyàwó kankan, wípé òun máa dá wà ní, nítorí pé ààwẹ̀ ló máa gbà ń gbogbo ìgbà. Nábì sallallahu alaihi wasallam
Sallallahu alaihi wasallam.
Wá kàn sí wọn pé sallallahu alaihi wasallam, ah, rahmatan lil alamin, ẹni tọ́lọ́ fi ṣàánú fún gbogbo àgbáyé pátápátá. Ó wá ń ṣe lálàyé fún wọn pé àwọn wo ni wọ́n ń sọ pé àwọn máa ṣe báyìí, àwọn máa ṣe, àwọn máa ṣe láti súnmọ́ Ọlọ́run? Èmi ànábì Muhammad sallallahu alaihi wasallam, èmi ni ẹni tó fi ń da, ló fi ń lóore jù, wípé èmi á máa sì máa ṣe ẹni pé èèyàn ń gbàwẹ̀ àbí èèyàn wá kọ̀ pé kò wá gbàwẹ̀ kan lọ́jọ́ kan àbí kankan tó jẹ́ pé tàtà wà ó tí ò sì bọ́ sí ìnira fún, tí ò jẹ́ kànpá fún, wípé èèyàn gbàwẹ̀, èèyàn ò gbàwẹ̀ kò túmọ̀ sí pé èèyàn wá súnmọ́ Ọlọ́run ju ẹni tí ó gbàwẹ̀ lọ, àbí èèyàn súnmọ́, àbí èèyàn súnmọ́ Ọlọ́run ju ẹni tí ò gbàwẹ̀ tó.
Sallallahu alaihi wasallam.
Àwa wà lójú fò nìyẹn o. Àyànnáfìlà throughout the night kò túmọ̀ sí pé that's the only way for you to move closer to Allah. Àwa kọ̀, àwa fẹ́yàwó ní yóò sí ẹni mímọ́ wájú Ọlọ́run o nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam. Kódà náà Islam tún fi yé wa náà Pé àníkáhù sunnah, wípé ká máa fẹ́yàwó lára ìṣe wọn Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ó wá ní ani sunnati falaysa minni. Nípa bá rí èèyàn tó wá kọ̀, tó ní pé òun tóun òun ò fẹ́yàwó àbóun ò lọ́kọ o, pé òun tẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò sí nínú àwọn ọjọ́ mi, kò sí nínú ẹni tó ń tẹ̀lé ìṣe mi, Ànábì sallallahu Eléyìí fi díẹ̀ mú ká fẹ́ ìyàwó, nǹkan tí Ọlọ́run fọwọ́ sí púpọ̀ púpọ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Nínú Islam, before Prophet Muhammad sallallahu alayhi wa sallam, A ti ń rí lákọsílẹ̀ pé Ànábì ni ó dá ká fẹ́yàwó ẹjọ́ ẹyọkan lọ.
Sallallahu alayhi wa sallam.
Ẹjọ́ lọ wò tíra o, ẹjẹ́ lọ béèrè béèrè. Kódà kì í ṣe nínú ẹ̀sìn Islam nìkan ni, nínú Hinduism àrí bẹ́ẹ̀, nínú Old Testament, nínú Judaism ni o, àbí even nínú Christianity, nínú Testament náà, à ń sọ̀rọ̀ nípa Bíbélì, ẹ̀kọ́ Bíbélì náà ni a rí àkọsílẹ̀ ó kéré ó pọ̀ ní gbòógì. Tá bá ní ení, èjì, ẹ̀ta, a máa rí nǹkan bíi ó lé lógójì èèyàn tó wà lákọsílẹ̀ tí ó jẹ́ pé wọ́n fẹ́ ju ìyàwó kan lọ nínú Bíbélì náà. Bákan náà láti rí nínú Hinduism, ìkan nínú àwọn aṣíwájú nínú Hinduism, Pandu lórúkọ ẹ̀, ó fẹ́ ìyàwó ẹ̀ méjì, ìyàwó ẹ̀ Kunti nínú wọn, ìkan jẹ́ Madri. Eléyìí tọ́ka pé we are not looking at Islam solely as the only religion that permits marrying more than one wife, more than one wives. A ní nǹkan kan tó ń pè ní monogamy. Islam lọ́wọ́ sí o, ẹni pé ọkùnrin kan kó fẹ́ obìnrin kan, monogamy nìyẹn. A ní nǹkan kan tá à ń pè ní polygamy. Polygamy yẹn ni pé ọkùnrin kan kó fẹ́ more than one wives, kó fẹ́ ìkíní, ìkejì, ìkẹta àbí kẹrin, ìkan nìyẹn, àbí kò tiẹ̀ fẹ́ ju bẹ́ẹ̀ gan, kó ju mẹ́rin lọ. Ìkan náà ó sì lára polygamy náà ni pé tá a bá rí ọkùnrin àbí obìnrin kan tó fẹ́ ju ọkùnrin kan lọ, polygamy náà nìyẹn. Wọ́n ń pè kan ní polygyny. Polygyny lọ́pọ̀lọpọ̀ máa ń sábà tọ́ka sí, ta máa ń pè ní polygamy. Polygyny ni pé ọkọ wife, ó fẹ́ more than one wife, ìyẹn ìkan nìyẹn. Ìkan náà àwọn ń pè ní polyandry, ìyẹn ni pé tá a bá rí obìnrin ẹyọ kan tó wá ń fẹ́ more than one husband lẹ́ẹ̀kan náà, polyandry nìyẹn. Kọ́lọ́run kó jọ kó jọ kó gba sọ́nà. Polygyny, kọkùnrin kan kó fẹ́ more than ìyàwó kan, Islam fàyè gbà. Kí wá ṣe pé Islam nìkan, kódà nínú ìṣe ilẹ̀ wa, pàápàá àwa adúláwọ̀, a rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa àgbààgbà tipẹ́tipẹ́ tipẹ́ yẹn lọ nígbà wo ló ti wá di ogun tó fi wá di ọdẹ? Padà sórí ìbéèrè yín wípé ìpalẹ̀mọ́ kó tó di pé àfẹ́yàwó méjì, mẹ́rin. Islam ló sọ fún wa pé ká má fẹ́ ju mẹ́rin lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń rí, a bá lọ wo ìtàn Anabi Sulaiman alayhi salam, àríkó fẹ́yàwó tó pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin náà ẹ̀ lọ wò nínú Bíbélì, ẹ̀rí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀. A rí pé Islam ló wá sọ fún wa pé ẹ má fẹ́ ju mẹ́rin lọ. Nígbà tó máa gbé àyà Kùránì yẹn, ó sọ pé ẹ fẹ́ méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ gbà máa paraphrase from the Quran àbí kí n máa mú wá láti inú hadith. I may not be quoting verbatim, but àwọn nǹkan sọ fún wa pé àwọn nǹkan tó máa inform thought mi, òun náà ni àwọn ẹ̀kọ́ Islam yìí, pàápàá jùlọ nínú Quran àti hadith. Màá fi ráńpẹ́ nínú ìrírí tèmi náà fúnra mi, màá fi díẹ̀ kún ni. Ìpalẹ̀mọ́ tá à ń ní mẹ́rin tá a bá fi fẹ́ yọkan, ọ̀pọ̀lọpọ̀ wa àti ìyàwó kan ṣoṣo fẹ́ tá a fi ń fẹ́yàwó kejì, tá à ń fẹ́ kẹta, tá à ń fẹ́ kẹta. Wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ ní, wọ́n ní ẹni tó bá máa ní pé wọ́n máa ṣe, wọ́n máa ní ìyàwó. Ẹ̀kọ́ la kọ́kọ́ máa ń kọ́ báwo la ṣe ń bá ni gbé, ẹ̀kọ́ àmójúkúrò, ẹ̀kọ́ ká ní ẹ̀kọ́ ìfisílẹ̀, ìjùsílẹ̀, sacrifice. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́ bá a ti ń lawọ́, a gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́, A gbúdọ̀ ní ilé, a gbúdọ̀ ó fààyàn tó pọ̀ gan rẹpẹtẹ wá kí ni tán, èèyàn ò lè ní tán. Tàbá ní pé èèyàn kan wà pé gbogbo nǹkan ta fi ní, ta fi ń lọ́kọ o tàbí ta fi ń níyàwó lèèyàn ní, èèyàn ń tọ́ ẹni tó bá lòun ní gbogbo ẹ̀ tán. Wọ́n ní lá ní ohun tán kan kò lè ní ìrù ẹṣin, lá ní ohun kò lè nírù ẹṣin, kò sẹ́nì kankan tá a lè pè ní lání tán. A máa ń kọ ọkùn ní ìpalẹ̀mọ́ de ìgbéyàwó méjì, mẹ́ta, mẹ́rin, òun náà la gbúdọ̀ ní tàbá ìyàwó kan. Ẹni tí ò dá níyàwó kan ní, tí ò tí ì kájú òṣùwọ̀n ìyàwó kan, kó má fẹ́ kejì, kó má fẹ́ kẹta. Bàbá àti jẹ, àti mu, àti ná, àti lò, ọmọlúàbí, àsìkò, àlàáfíà, gbogbo ilé la gbọ́dọ̀ nípalẹ̀mọ́ ẹ̀ sílẹ̀. Kàn ń pákọ́ ni fún ẹni tó mọ̀ pé òun ò ní àlàáfíà. Ó tiẹ̀ lè lọ́jọ́ orí, èèyàn lè lọ́jọ́ orí lóòótọ́, wọ́n tó mọ̀ pé òun ò ní àlàáfíà, nǹkan tá a fi ń ṣe ọkọ obìnrin kàn ń pákọ́ ni fúnrú ẹni bẹ́ẹ̀. Kò ní pé dandan sẹ́ o, òun gbọ́dọ̀ níyàwó, òun ti tọ́ ọmọ ọjọ́ orí báyìí, kó òun gbọ́dọ̀ níyàwó ni. Tó bá ṣerú ẹ̀, á ba nǹkan tó pọ̀ rẹpẹtẹ jẹ́. Mo sọ fún wa wípé nínú àwọn nǹkan tí a máa rí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ara ẹ̀ ló dìídì ṣàáyàn, ó dìídì gbé kalẹ̀, ó dìídì dá kó bá a lè jẹ́ rahmatan lil alamin, àánú fún gbogbo àgbáyé pátápátá. Ọlọ́run ròyìn Ànábì sàlám bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allah wal yawmal akhir wa dhakara Allah sọ́kàlà lazim. Pé dájú dájú ṣáká o, àwòkọ́ṣe rere tó pé pérépéré tí ò lábùkù kankan ó wà lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam liman kana akhir, fún gbogbo ẹni yòówù ló jẹ́ pé ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run bá, ó ní ìrètí pé òun ń bọ̀ wọ́n bá bọ́ Ọlọ́run bá pàdé lọ́jọ́ kan, pàápàá jùlọ lọ́jọ́ ìkẹyìn, ìyẹn ni pé accountability. Wa dhakara Allahu kathira, àti àwọn tó jẹ́ pé wọ́n rántí Ọlọ́run bá lóòrèkóòrè, ìyẹn ni pé ìgbésí ayé wọn, wọ́n lò ó ní ìlànà tó bá àti Ọlọ́run bá mu, ìyẹn ni pé mùsùlùmí òdodo. Tó o bá ní pé òun wá àwòkọ́ṣe, your role model to be found within and within and within. Mo sọ lẹ́ẹ̀mẹ́ta lára Ànábì Muhammad sallallahu He lived a life, he lived a monogamous life.
alayhi wa sallam.
Ó fẹ́yàwó, gbé ìgbésí ayé yẹn, ó sì gbé ìgbésí ayé ká ní more than ìyàwó kan. Báwo lànábì ṣe ṣe é? Ṣé ó túmọ̀ sí pé kò sí dààmú kankan, kò sí owú jíjẹ láàárín àwọn ìyàwó ànábì ni? Rárá.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà sallallahu ìgbésẹ̀ olúwa gbé, báwo ló ṣe ṣe é tó fi dé pé nǹkan ò wá bàjẹ́? Eléyìí là ní ẹ̀kọ́ ètò bó ṣe yẹ. Mo ka Kùránì kan o, ẹlòmíín wà tó jẹ́ pé ó bọ kí ó gan rẹpẹtẹ lóòótọ́, síbẹ̀síbẹ̀ tá a bá sì wo ìdílé ẹ̀, á rí pé ah, nǹkan ń mú gan bẹ̀, kọ́lọ̀ bá láàánú jùlọ kó bá wọn tó. Ọ̀rọ̀ fídíò tẹ ní pé kí n wá sọ̀rọ̀ lé lórí gangan, máa sọ̀rọ̀ lé lórí, kì í ṣe pé nítorí pé èmi gbọ́n ju àwọn ẹni tí nǹkan ti ṣẹlẹ̀ sí lọ, kì í ṣe pé bóyá nítorí mo nímọ̀ jù wọ́n lọ, kì í ṣe pé nítorí pé mo mọ̀ jù wọ́n lọ àbí pé mo mọ̀ jù wọ́n lọ. Rárá. Àwọn ìmọ̀ràn tá a sì máa fúnra wa lórí ètò lénìí, lágbára Ọlọ́run, fẹ́ ká mọ̀ dájú ṣáká pé it's not a one size fit all advice. Eléyìí ó lè kọjú sí, ó lè ṣeé ṣe ó jẹ́ pé báyìí ni ó ṣe gbà wá, á wúlò fún èèyàn kan. Ìmọ̀ràn yìí ó lè má wúlò fún èèyàn míì, kó jẹ́ pé ọ̀nà míì ni ìmọ̀ràn míì ló tún máa wúlò fún èèyàn yẹn. So it's not ITK, not a matter of I know it all, and it's not a one size fits all.
Now, kí engineer jẹ́ ká wo fídíò yẹn so that a lè lọ sí orí ẹ̀. Please, engineer, ẹ jẹ́ ká wo fídíò yẹn so that a lè go straight to the point.
Kí ló gbé yín débi?
Gbogbo iléeṣẹ́ ń gbọ́, tẹ́ bá ń gbọ́, ẹ jẹ́ kí n rí yes or no. Ẹ bá wa show love, please, tẹ́ bá ń gbọ́ nǹkan tí girl yìí ń sọ.
Kí ló dé?
Ó tọ́jú mi, ó dẹ̀ máa fọmọ kan kẹ́kọ̀ọ́ jù kan lọ.
Ọmọ mélòó lẹ́yìn ti bí?
Ẹyọ kan náà ní.
Mélòó níyàwó bí?
Ẹyọ kan.
Ẹyọ kan.
Gbogbo iléeṣẹ́ gbọ́ mi ṣá, tẹ bá ń gbọ́ fídíò yẹn, tẹ bá ń gbọ́ nǹkan tó ń sọ, ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ n rí love. Ok, ẹlẹ́gbọ́, ok.
Ìgbà tí mo bímọ alákọ̀ọ́kọ́ lọ́dún tá a fẹ́ra wa, tọmọ yẹn padà náà ló ti fẹ́ mi.
Kí ló dé tó fi fẹ́ mi?
Ó lóun lè fi alábìkú sílẹ̀.
Tẹ bá ń gbọ́ fídíò yẹn, tẹ bá ń gbọ́ nǹkan tó ń sọ, ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ n rí love.
So ìyẹn ló jẹ́ kí
Wọ́n wá fi fẹ́ mi. Gba àwọn ẹbí ẹ̀ wá ní àwọn ò lè gbà kó fi mí sílẹ̀. Pé àkọ́kọ́ fẹ́ ìyàwó ni ìyàwó lọ́dọ̀ àwọn. Fi wá gbéyàwó mi pé òun lè alábìkú sílẹ̀. Fi fún ìyàwó mi.
Ṣé ọ̀rẹ́ ló gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ lo pako fọ́mọ yẹn àbí?
Èṣù, nítorí mo sùn nínú ilé lọ́jọ́ yẹn, lọmọ yẹn wá bá mi ní pálọ̀. Ọmọ yẹn ṣe jí mi, torí ọmọ mi obìnrin yẹn like ọtí. Ọmọ mi obìnrin yẹn ti lọ inú ilé lọ mú owó tiẹ̀ tó fẹ́ fi ra wẹ́wẹ́. Ọmọ mi ṣe mú tó ṣe dọ́dọ̀ mi, ọmọ yẹn wá bá mi. Ó dẹ̀ jí mi nínú ilé. Èṣù yẹn ṣe lò mí nù.
Ṣé ẹ ní pako nínú ilé tẹ́lẹ̀?
Mo ṣe gbé lọ fún un. Mo sì gbélé lọ, ọmọ yẹn rò pé nǹkan mú ọmọ mi. Ó dẹ̀ dé mú mi. A dẹ̀ gbé lọ sí hospital. Ó kọ́kọ́ tiẹ̀ ti bì gan tá ti fún lépo. Torí jìnnìjìnnì yẹn ti bo èmi gan nígbà tó ju mi ti wálẹ̀. A dẹ̀ fún lépo, ó dẹ̀ bì. Ó dẹ̀ pa wá rush ẹ̀ lọ sí hospital. Ó dẹ̀ lò 4 days, ara ẹ̀ dẹ̀ wà okay. Ó di pé a tún gbé wálé padà. Ó ti ń jẹun. Ó tó tún ṣe dálẹ́, bó tún ṣe ṣe pé kò jẹun, ara rẹ̀ tún wà okay padà. Bá tún ṣe gbé lọ sí hospital yẹn. Ó wá lò bí ijọ́ 2 lọ hospital yẹn tó di pé ó dákẹ́.
Ìgbà wo lẹ jẹ́wọ́ fọ́kọ yín?
Ọjọ́ kẹta tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni mo pè é lórí fóònù. Torí bí jìnnìjìnnì yẹn ṣe mú mi àti ariwo tó ń pa, wọ́n ti fọmọ yìí ní nǹkan jẹ. Mo ti kúrò nínú ilé. Mo ti kúrò nínú ilé ní tèmi. Ibi tí mo wá wà ni mo ti wá pè é pé kó dáríjì mí. Pé màá mọ èṣù ni, kó foríjì mí. Èmi ni mo ṣe. Ó lóun ò believe. Mo ní èmi náà kọ́. Ó ṣe ta mí lọ yá mi ni.
Now.
Ṣé ẹ̀yin ti ṣe scan oyún inú yín lẹ fi mọ̀ pé ẹ̀ bọ́kùnrin, pé kò ń ṣọkùnrin ló wà ń bẹ̀ ni? Ẹ́?
Mi ò ṣe scan kankan.
Bọ̀ torí pé yẹn kàn jọkùnrin nínú fi ń bí yín.
Tí bọ́kọ ṣe ń ṣe sí mi nínú ilé.
Ọmọ yẹn wá ti kú bá. Ìyá ẹ̀ ńkọ́? Ṣé àárín ẹ̀yin àti ìyá ẹ̀ ò gún tẹ́lẹ̀? Ẹ máa ń jà. Kí lẹ wá fẹ́ kí ọkọ, kí ni nǹkan tẹ́ ń tọrọ lọ́dọ̀ ọkọ yín àti ìyàwó yín bá?
Now, engineer, ẹ jẹ́ ká padà sí orí kinní báyìí. Ó dàbí pé a ti wò ó délẹ̀. Wọ́n ní àwọn máa ń jà, that means inú ilé kan náà lọ́jọ́ ń gbé, compound kan náà lọ́jọ́ ń gbé. Now, bisimilahi. Now, sheik mi, bisimilahi.
Púpọ̀ púpọ̀. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa tún ọ̀rọ̀ kálukú wa tò.
Àmín.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo gbọ́n tọ́kọ́, mo mọ̀ tán kọ́, ẹni tí ó ẹni rí ẹni tó pọ̀ a ò mọ̀. Àṣeládùn àkọ́kọ́ Ọlọ́run kó jọ ìdínà sọ́ọ̀tì ìdínà mustaqim, ìdínà siratal mustaqim, siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Afinimọ̀nà ni Ọlọ́run kó jọ kó tọ́ gbogbo sí ọ̀nà. Ó ṣe ní àánú púpọ̀ èyí tí ó ṣẹlẹ̀ sí sísá wa Mariam Musa, ẹni ọdún 24. A rí pé ọ̀dọ́ náà ni.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Wọ́n wọlé ọkọ, àwọn ni àkọ́fẹ́. Nígbà tí wọ́n wọlé ọkọ tán, a rí pé nínú ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, ọ̀rọ̀ a rí pé bí mo sọ pé it's not a one size fits all ni àwọn ìmọ̀ràn tá a máa mú wá. Ọ̀rọ̀ apá kan la gbọ́ yìí, a gbọ́dọ̀ dájọ́. Lẹ́yìn ìgbà tá a gbọ́ ẹjọ́ láti apá kan, kí lápá kejì àti lè sọ. Wọ́n nínú ọ̀rọ̀ tá a gbọ́ yìí, èyí tá a bá gbọ́ náà ló máa tọ́ka irú bá a ṣe lè dá sí mọ́. Wọ́n ní pé àwọn ṣàkíyèsí pé nígbà tí wọ́n tán kọ́ fẹ́ àwọn, ní pé mo fura nínú ọ̀rọ̀ yìí bíi pé arábìnrin yìí wọ́n lóyún sínú, torí pé mò ń gbọ́ tó ń sọ pé wọ́n ṣe pé wọ́n ti ṣe scan oyún tó wà nínú wọn tó fi mọ̀ pé kì í ṣe ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́ka
Ó lóun ò tí ì ṣe, ó lóun ò tí ì ṣe scan, ó lóun ò tí ì ṣe scan, ó lóyún, ó lóun ti lóyún tẹ́lẹ̀, Ó dàbí pé ó ní miscarriage. Àwọn family ọkọ sọ wípé kọ́kọ́ lọ fẹ́ lòmí, wọ́n ṣàfẹ́yàwó lè ṣá lẹ́yìn ìgbà tí òun ti, ó dàbí bóyá ó bímọ yẹn tọ́mọ ti kú ni, something like that, tó di wípé wọ́n ní kó tó ṣàti tó fi fẹ́ tán fi fẹ́ yàwó lé.
Nínú ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, a rí àwọn kókó ọ̀rọ̀ bíi mẹ́rin mẹ́rin kan fàyọ́nú ẹ̀. Kọ́kọ́ nínú ẹ̀ rèé, wọ́n sọ wípé wọn ò kì í tọ́jú àwọn mọ́ lẹ́yìn ìgbà tó ti fẹ́ ìyàwó kejì, wọ́n ti fẹ́ ìyàwó lé àwọn. Ẹ̀ẹ̀kejì, wọ́n ní wọ́n tún ń fi ọmọ kan kẹ́kan, wọ́n ń fi pé ọkọ àwọn máa ń fi ọmọ kan kẹ́kan. Ó jẹ́ nǹkan tí ó tún ṣe pàtàkì téèyàn gbúdọ̀ sọnù. Ẹ̀kẹta nínú ẹ̀, wọ́n ní pé ọkọ àwọn wọ́n kọ̀ jálẹ̀ pé àwọn gbúdọ̀ fẹ́ ìyàwó mi lé àwọn ni. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní pé ọkọ sọ pé àwọn ò fẹ́ fi alákọ̀ọ́bí ṣe lé.
Alábìíkú, alábìíkú.
Alábìíkú. Bó ti ń jẹ́ alábìíkú ṣe lé yẹn pé wọn ò fẹ́, ó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́. Kí ló ń jẹ́ pé èèyàn fi alábìíkú ṣe lé? Yẹn ni pé bí wọn bá ti bímọ. Ẹ jẹ́ kí n sọ, because I said I will be talking from experience too. Èmi náà bímọ rí, tọ́lọ́run sì ní pé kó má dúró. Ìyẹn ò túmọ̀ pé bóyá ẹ̀yìn tá bá ti bímọ kan o, tọmọ yẹn bá ti wá padà nìyẹn o, ó túmọ̀ pé èèyàn ní bọ́mọ kankan, èèyàn ní bímọ láyé. Ìrò ìgbàgbọ́ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni, ìgbàgbọ́ tí kò fẹsẹ̀ múlẹ̀ ni. Béèyàn bá bímọ, bó bá ṣe láìsí, kéèyàn tiẹ̀ bí pàápàá kó jẹ́ pé ọmọ yẹn kó má tiẹ̀ wáyé, kó jẹ́ pé bóyá premature ni àbí kinní kan ni. Èmi wà tó pé wáyé náà á pé pérépéré, Ọlọ́run á sì pé padà sọ́dọ̀ Ọlọ́run. Ọba lọba tó ní ẹ̀mí lọ́wọ́, òun lọba tó ń fúnni tó sì ń gbà lọ́wọ́ ẹni. Ọmọ wa ṣe láìsí kò túmọ̀ sí pé àbúrò kankan máa ṣẹlẹ̀ àbí pé kò wá nílé bímọ mímọ́. Kò sí ìrokúro ní ó ti da ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rú. Ìyẹn ẹ̀kan nìyẹn. Ẹ̀kejì, a rí pé nínú ọ̀rọ̀ yìí, trust was broken. Ọmọ kékeré tí wọ́n fún ní nǹkan jẹ yẹn, ọmọ kékeré òmùgọ̀ ni, quote and unquote, kò ó lójú ni, kò fi ríran, kò mẹ́ni à ń sá fún. Bá a bá fi ejò sílẹ̀, tọmọ kékeré bá wà ń bẹ̀, ọmọ kékeré ò máa burú ní pé kóun di ejò yẹn mú. Based on trust, ọmọ kékeré yẹn ó nígbìyèlé pé àlàáfíà ló ń wà pẹ̀lú gbogbo èèyàn tó wà ní sàkání òun. Òun ló fà á tó fi gba nǹkan mú yẹn mú lọ́wọ́ arábìnrin tí à ń sọ̀rọ̀ nípa èyí. Ṣé a máa dẹ̀bi gbogbo ẹ̀bi lé arábìnrin lórí ni? Ajá bí wọ́n kíkí nìkan táwọn náà rò. Nígbà táwọn náà wá ṣe tán, ojú wọn wálẹ̀, ojú wọn wálẹ̀, wọn lára àwọn náà ò balẹ̀ mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí sáré káàkiri káàkiri káàkiri. Wọ́n níbi táwọn sá pamọ́ sí làwọn ti wá, àwọn wọ́n sá kò lé kò tó móbìnrin tó fi sá kò lé ọkọ ẹ̀, àbí ó wá sá kò nígbà ibi tó wá dé náà tí a pé ẹ bá mi, ẹ bá mi, èmi ẹ bá mi pé ọkọ wa o, èmi ni mo fọ, èmi mo fà o, èmi mo fọmọ yẹn ní nǹkan jẹ o. Ọkùnrin tí mo pọ́n fún wọn ní nǹkan jẹ, ta ló fún ní nǹkan jẹ? Wọn ò fún ní, wọn ò fọmọ yẹn ní nǹkan jẹ níṣojú àwọn èèyàn. Wọn ń pe kí náà ní pako ní nǹkan yóò tá a bá fi sílẹ̀, a rí pé aburú ni. Wọ́n fọmọ ní pako, ọmọ ṣáà gbàbẹ̀ lọ. Wọ́n wá máa dá pé èṣù ní ẹ̀rí. Àyà Kùránì kan ó ń sọ fún wa pé ńgbà táwọn Ìsìlámù tó ń kìlọ̀ fún wa lóòrèkóòrè pé kálukú wa, ẹ̀mí kọ̀ọ̀kan ó máa jábọ̀ iṣẹ́ yóò tó bá ṣe níwájú Ọlọ́run, wípé ká rántí ọjọ́ yẹn tí àwọn kan ní wa máa dìde, wọ́n máa ní pé ó ṣàbúrú báyìí, ó ṣàbúrú báyìí, ó ṣàbúrú báyìí. A máa sọ pé èṣù ni. Èṣù náà wá dáhùn padà pé ṣé orí mi rí? Èṣù náà á fèsì padà pé tèmi tó mi lẹ́rù o, má dì mọ́ àìgbọ́rọ̀ tèmi wájú Ọlọ́run, ẹ jẹ́ ń jábọ̀ tèmi, wọn náà jábọ̀ tiẹ̀. Ṣé mo dì ẹ́ lọ́wọ́ mú? Mo fi ní kó fi jí nǹkan ní nǹkan? Ṣé mo rán ẹ níṣẹ́? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ta máa ń gbé, ta máa ń nígbìyèlé pé à pé abádéwájú Ọlọ́run o, àléṣù ló fà á. Bí èèyàn lè gbọ́rú ẹ̀, Ọlọ́run ò lè gbọ́rú ẹ̀. Èṣù náà gan pa á rojọ́ mọ́ wa lẹ́sẹ̀. Nítorí ẹ̀, ẹ má jẹ́ ká fira wa sílẹ̀ kéṣù rí wa lò. Ẹ má jẹ́ ká fira wa sílẹ̀ kéṣù rí wa lò. Ẹbí mùsùlùmí, àdúrà pọ̀ rẹpẹtẹ.
Ká tó ṣe nǹkan kan, ṣe bisimilahi rahman rahim. Ṣàìtọ́nà asá, ó ti mọ̀ pé àṣírí òun ti tú lọ́dọ̀ wa. Arábìnrin ní pé òun bẹ̀bẹ̀ kán dáríjì òun, kán dáríjì òun, if she sober or not. Kí ló wá fa gangan níbi dípẹ́ à ń fún ọmọ ọkọ ẹni ní nǹkan jẹ? Ìlara, owú jíjẹ, ìjà orogún, ìjà orogún tó ju oògùn lọ, tó bá tún lóògùn nínú, kódà ogun gangan ogun ni. Ìtọ́kùnrin náà ṣe nínú ẹ̀ náà ló ń fà á. Wọn náà ń fọmọ kan kẹ́kan, wọn láwọn sì tọ́jú àwọn mọ́. Gbogbo ilé pápátá ló ẹ ká wò. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì nínú àwa ọkùnrin àti ìtóyàwó kan ní tá à ń fẹ́ méjì, a fẹ́ fi alábìíkú ṣe lé, ló sọ arákùnrin yìí di ẹni tó ní ìyàwó kejì.
Ẹ sister wa tiẹ̀ sọ wípé, ẹ má bínú o, sister wa Ayéọlá, wọ́n sọ wípé ó ti lóbìnrin lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n dàbí pé bóyá lẹ́yìn ìgbà tó bí ètò kú yẹn, ó ti wá lóbìnrin. Ṣé mo pé ó ló ń fìkan kẹ́kan? That means ẹ lady ó ti ní ọmọ obìnrin ló ní ìbọ̀yàwó tó wá fẹ́ yẹn sì yẹn ló wá bí ọkùnrin, òun tí wá wà nínú oyún míì sìn. Now, ṣé ẹ wà pẹ̀lú mi ṣá?
Dáadáa, ìkarùn-ún nìyẹn. Mo ní pé ó tó nǹkan bíi point bíi mẹ́rin àbí márùn kan tí mo fẹ́ fàyọ. Ìkarùn-ún nìyẹn. Ní ọ̀pọ̀ ìgbà a máa ń rò pé lágbára ti bímọ, àá bẹ̀rẹ̀ pé ọkùnrin ló bí àbóbìnrin, èwo ni kì í ṣe ọmọ nínú ẹ̀? Èwo ni kì í ṣe ọmọ? Ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin, èwo nínú ẹ̀ ni kì í ṣe ọmọ? Bí ó bá jẹ́ pé ọkùnrin nìkan ni gbogbo èèyàn ń bí tá à ń pè lọ́mọ, ìyá wa ń kọ́, sọkùnrin náà nìyá wa. Ìyàwó wa ń kọ́, ṣọkùnrin náà ni? Àṣegbọ́kùnrin ẹgbẹ́ wa sílé. Torí ẹ̀, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni ká sọ wípé èèyàn wà o, pé ọmọ ọkùnrin kan ìyẹn lọ́mọ, obìnrin ńkọ́, kì í ṣe ọmọ. Ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ lára àwọn ìṣe nìyẹn, ara àwọn àṣà nìyẹn tó jẹ́ pé kò bójúmu rárá, ó yẹ ká jáwọ́ kúrò nínú ẹ̀. Obìnrin ń ṣadájọ́, ó ń ṣe lọ́ọ̀yà, ẹnjìnìá obìnrin mà pọ̀ rẹpẹtẹ. A bá rí àwọn ẹlẹ́kọ̀ọ́ èyí tó pọ̀ púpọ̀ jù nínú àwọn tó ń kọ̀yàn ní tó yẹ pé obìnrin ni. A bá lọ wò ó ní àwùjọ wa, ẹ lọ wo àwọn àáfàá jàǹkàn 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 jàǹkàn, ẹbí wọn lè pèsè ló kọ́ wọn ní Kùránì. Ìyá wọn ló pọ̀ jù, ìyá wọn ló pọ̀ jù nínú àwọn tó yẹ pé ló kọ́ ìyá wọn, ìyá tó bí wọn gangan nínú, kó tó dé pọ̀nṣẹ̀ lọ síta wọn tó. Torí ẹ̀, ọmọ ọkùnrin o àbọ̀ ọmọ obìnrin o, ọmọ ni ọmọ ń jẹ́, ọmọ ni ọmọ ń jẹ́. Àṣà pé ìyá Abigail, bàbá Abigail, ẹ tiẹ̀ máa wà àìtí ìgbọ́ àgbọ́yé náà tó ní èyí tó pọ̀ jù, chromosomes tó ń determine pé báwo ni tí ọpọlọ ọmọ máa jẹ́ ni àbí abo ni, wọ́n ní ìtó pọ̀ jù nínú ẹ̀ látọ̀dọ̀ bàbá ni, látọ̀dọ̀ bàbá ni. Why would you now blame the woman for your crime? Kí ló fà á? Ṣé àgbàdo tá a bá gbìn sí inú ilẹ̀ náà ló máa wà láti inú ilẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ká ẹ má yìí ká fi kọ́ra àmọ́ àtọ̀dọ̀ ọkùnrin ló ti wà, àtọ̀dọ̀ ọkọ ló ẹbí nǹkan tẹ́ gbìn sínú ẹ̀ ni. Èèyàn máa gbin ìbẹ́pẹ kó wá wu ọ̀gẹ̀dẹ̀ bí. Nǹkan tẹ́ gbìn sínú inú oko yín, òun náà lẹ́wù náà ló wù jáde. Bọ̀dá, bàbá, ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀. Kí àtúnṣe wà bí ò ṣàtúnṣe, wàláhì àtúnṣe kúkú wà. Èyí tá à ń sọ lẹ́yìn, mo sọ pé kì í ṣe pé nítorí pé wàá gbọ́n tán àbá mọ̀ tán àbá mọ́ báwo àwọn ò lè ṣe àṣe kankan rárá àbá àti ẹ̀ṣẹ̀ irú ẹ̀rí. Eléyìí ló fà á tó fi jẹ́ pé ẹni tí ó bá yìí ń rò ó wípé mo fẹ́ fẹ́ yàwó kejì o, mo fẹ́ fẹ́ kẹta o, béèrè léèrè tó ti kájú ẹ̀ nínú àkọ́kọ́. Ẹni tí ò bí kan, ẹni tí ò tọ́ kan, ó wá lòun fẹ́ bí mẹ́rin lẹ́ẹ̀kan náà. Agbára wo lo ní? Akitiyan wo lo ní? Nínú ọ̀rọ̀ sísọ igan pàápàá wà tó yẹ pé Ká máa ṣe obìnrin kan wé. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti ń dàrú, ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti bàjẹ́. Ẹlòmíì wà, ọkùnrin náà ni o, baálé ilé ni, á jókòó sílé báyìí. Tó bá jókòó sílé, bóyá ó wá níyàwó kejì ní olè ẹ̀ ń sìn ọbẹ̀ rèé, wọ́n bá ti bu ọbẹ̀ sí funfun, ti kẹ́ran sí kò ní ìdí kó tún sọ nǹkan míì. Mo ti ń sọ nìyẹn pé ìyàwó tẹ̀tẹ̀tẹ̀ o kò mọ̀ ọ́ sè nìyẹn. Ọmọ rèé, o ti ń fọmọ kan wé kan, o ti ń fọmọ kan kẹ́kan, eléyìí ò bójú mu. Kódà ẹlòmíì wà pàwọ́ àti jẹ́ pé ìyá kan náà ni ìyá kan náà, torí ibi tó ti ń bàjẹ́, tó ti ń burú díẹ̀díẹ̀ nìyẹn. Ìyàwó kan náà ló ìfẹ́, ó lè bí ọmọ méjì mẹ́ta, á sì máa ṣe pé òun yàn kan láàyò nínú ọmọ jù kan lọ. Gbogbo eléyìí aburú ló jẹ́. Eléyìí náà ló ń fa tami orán mi láàárín ọmọ sí ọmọ. Irú ọmọ tá a bá tọ́ nírú ìgbésí, tá a bá tọ́ nírú ìdílé bẹ́ẹ̀, wọ́n máa wà highly possessive. Mo ti ń lọ sọ́dọ̀ àwọn òbí nìyẹn. Tẹ́tírí nínú àwọn nǹkan tí mo ní pé mo gẹ́gẹ́ bí oníwádìí, ẹlẹ́kọ̀ọ́ ìwádìí, the researcher, mo láǹfààní láti bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹni tó jẹ́ pé mùsùlùmí tí ò bá kí ń lo, tó bá ń jórúkọ mùsùlùmí tí ò wá kí ń ṣẹ̀sìn Islam mọ́. A rí pé wàhálà à ń fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ó wà òun ní ìdajì. Tá a bá mú 10 sílẹ̀, 50% of them will have one story or the other that has to do with wọ́n fẹ́yàwó pé ìyá mi, bí ìyá mi ni ìyáálé, àbóhùn ni ìyàwó kejì, àbóhùn ni kẹta, àbóhùn ni kẹrin. Ó máa ń rọ̀pọ̀ mọ́ à ń fẹ́ more than ìyàwó kan. Mẹ́ta nínú àwọn 10 yẹn á ní ṣe pẹ̀lú pé à mi ò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn yẹn ni. Méjì nínú wọn, méjì tó ṣẹ́kù, 20% kù ló máa jẹ́ pé nítorí pé ọ̀lẹ́ríkú ọkọ ti ràn mọ́ ni, kò kọ́kọ́ nìkan ṣe tẹ́lẹ̀, àti ìgbà àwẹ̀ yẹn á sá fún àwẹ̀, á sá fún àti fi omi kanra kó ṣàlùwàlá, á sá fún pé kinní kan. Ẹlòmíràn wò pé nítorí òun free láti yan irú ẹ̀sìn tó bá wù ú. Nínú àwọn 10, a rí wípé márùn-ún nínú wọn ó máa ní ṣe pẹ̀lú àfẹ́jù ìyàwó kan lọ. Ṣé Islam máa wá fàyè gba nǹkan tó já burú fún wa bí? Àwọn kan máa ń dá wákà kan, á ní pé Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, wàhálà òsín bàbá bíi tàtijọ́. Bó tilẹ̀ pé orin yẹn ó ní àlàyé tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run tàtijọ́ náà lọ́lọ́run ò sí àgbọ́yé ẹ̀sìn Islam ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run kan náà lọ́lọ́run kan náà. Ṣùgbọ́n ṣé ẹ̀kọ́ tí mo fẹ́ fàyọ nínú orin tí mo dá yẹn, òun ni pé ìṣe tó yẹ ká ṣe là ṣe mọ́. I think there is it is Albert Einstein, ọ̀jọ̀gbọ́n ni, ló sọ pé òmùgọ̀ lẹni tó ń ṣe nǹkan kan náà bákan náà nígbà gbogbo, tó wá ń retí pé kí èsì tó yàtọ̀ kó jáde. Nígbà tí a mú àgbàdo ẹyọ kan gẹ́gẹ́ bí àpèjúwe, a gbìn sínú abọ́ kan, a fomi sí, a wá retí pé kó wù, kó wù. A tún mú àgbàdo kan náà, a tún gbìn sínú abọ́ kan náà lọ́jọ́ míì, a tún retí, a tún fomi sí, à ń retí pé kó wù, kò wù. A tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta, a tún retí pé kó wù, kò ní wù. Ọlọ́pọ̀nù amukun mẹ́kọ̀ọ́ nírú ẹni bẹ́ẹ̀. Bàbá kọ̀ tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, nǹkan ò lè rí bó ti ṣe yẹ kó rí. Òdodo leléyìí, ẹ̀sìn Islam kọ́ wa ní déédéé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá wà nínú mọ́ṣáláṣí, ẹ̀rín máa ń pa mí. Nínú ọjọ́ Jímọ̀, máa sọ fún wa ní pé inna Allaha ya'murukum bil adli wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Ẹ imam tó bá di pé wọ́n ṣe kútùbà kútùbà kọ́ ní pé akímù sílá kó nípa kírun, tó bá ní inna Allaha ya'murukum bil adli wa ita'i dhil qurba, wọ́n bá àmì, àwọn a máa ṣe àmì, àwọn kan máa ṣe àmì àmì wáàsí náà ń ṣe fún wa, wọn ṣàdúrà. Wọn ní pé Ọlọ́run ọba ó pa á láṣẹ fún wa wípé ká máa ṣe déédéé, ká máa ṣe dọ́gbadọ́gba, ká máa ṣe dáadáa, ká máa ro ẹbí pọ̀, ká máa sá fún ìbàjẹ́, Gbogbo àwọn ìmọ̀ràn yìí ni wọ́n ń fún wa. Torí ẹ̀ tẹ́ bá dé mọ́ṣáláṣí, kọ́nà kó bá ká kòrónà, kó bá lé wọgbó, kó fún wa lálàáfíà. Tá bá padà sí mọ́ṣáláṣí, tó máa ń sọ pé inna Allaha ya'murukum bil adli, adli tó ń sọ kì í ṣe pé déédéé òṣìṣẹ́ fẹ́ nìkan, òfin lówó iṣẹ́ nìkan, kì í ṣe yẹn nìkan ló ń sọ o. Ẹ jẹ́ kí déédéé kó bẹ̀rẹ̀ láti ìdílé wa, kí déédéé bẹ̀rẹ̀ láti ìdílé wa, kí dáadáa bẹ̀rẹ̀ láti ìdílé wa. Ìwọ tó lawọ́, tó lawọ́ sára àta ìyàwó ẹ, bí ò bá bẹ̀bẹ̀, bí ò bá tọrọ, ò lawọ́ láti fún ó dá níta, ó sì sunwọ̀n nínú ilé. Lára àkóbá nìyí o, ara nǹkan tó ń fà á nìyí o, ara nǹkan tó ń fà á nìyí o. Ọkọ ó lójúṣe tiẹ̀ tó yẹ kó ṣe, ìyàwó náà lójúṣe tiẹ̀ tó yẹ kó ṣe, àwọn òbí náà lójúṣe tó yẹ kí a mójútó. Mo fẹ́ gbà wá nímọ̀ràn kan. Tẹ́tí rí kí nìyẹn lè kéré gan lójú wa lóòótọ́, ṣùgbọ́n ṣá, tá a bá mọ pàtàkì, tá a bá mọ wíwúlò ẹ̀, pé a ti bá jálẹ̀ lórí ẹ̀, a mọ̀ pé ókè, nǹkan báyìí ni Wálé ń sọ. Òun ni tí a bá mú ọmọ wa kékeré, ẹ jẹ́ ká máa fún wọn ní nǹkan. Táwọn ọ̀rẹ́ wọn bá dé, kẹ́ni pé ẹ gbà fún àwọn ọ̀rẹ́ ẹ, fún àwọn ọ̀rẹ́ ẹ. À ń kọ́ àwọn ọmọ yẹn bá a ti ń lawọ́ ni, à ń kọ́ wọn bá a ti ń lawọ́. Kò ní ní lára irú ọmọ bẹ́ẹ̀ tó bá dàgbà tán pé kó wá wò òṣùṣù, kó mú nínú nǹkan tó ní, kó fún ọmọlàkejì. Wọ́n tó ń bá ti wà possessive ju bó ṣe yẹ lọ, irú wọn tó ń bá délé ọkọ, wọn ò ní gbà, wọn ò ní gbà. Ìyàwó tá a sì fẹ́, mo tó padà sọ́dọ̀ ọkùnrin sí o, ìyàwó tá a sì wá fẹ́ fẹ́ ìyàwó lé, irú ìtọ́jú wo la ti ní pẹ̀lú ẹ dáadáa o ní pẹ̀lú ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé kìí ṣe pé o ò mọ̀ ọ́ ṣe, mo fẹ́ wá mú èèyàn míì tó mọ̀ ọ́ ṣe jù ẹ lọ wá? Tá a bá fi lè gbé ìgbésẹ̀ yẹn pẹ́rẹ́, a ti dá lé ara wa rú o, a ti dá lé ara wa rú pátápátá. O ò mọ̀ wá wù tẹ́tẹ́lẹ̀, àbó rẹ̀ wà ó rí bójú ẹ̀ ti rí tẹ́tẹ́lẹ̀ ẹ̀ náà ló ṣe rí nísìn. Ó wá di pé wá bẹ̀rẹ̀ sí fojú bu bórí ẹ̀ ṣe rí tẹ́tẹ́lẹ̀, béyìn ẹ̀ ò ṣe pé tẹ́tẹ́lẹ̀ yẹn náà ni ò ṣe pé nígbà tó fi mọ̀ ọ́, tó fi ní pé àfòun ni àforí àfọrùn. Nísìn ó wá ṣe rí pé eyín ẹ̀yẹn kò pé yẹn, ó wá jábùkù ẹ̀ bóyá ó pa ẹ̀ tẹ́lẹ̀ ni o pé láàfin gbà yẹn o, òyìnbó ló ń pe o. Tó o ti wá rí èèyàn míì, wàá di pé kí wọ́n wá nulẹ̀, kí àwọn kí wọ́n fún láwùláwù báyìí kò tẹ̀ tẹ́mi lọ́rùn ni. Wàá bẹ̀rẹ̀ sí wá àti ṣe ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ó kúrú ni o, bóyá ó dúdú ni o, ò rí gẹ́gẹ́ bí aburú, ò rí gẹ́gẹ́ bí àbùkù. Nísìnyí tó ṣà wá ṣà ń fà jáde gẹ́gẹ́ bí àbùkù fún, torí o ti rẹ́ni tó ga, ò fẹ́ òun mọ́, orí pé ó kúrú. O ti rẹ́ni tó pupa, ò fún òun, wá rí dúdú. Gbogbo eléyìí náà ló yẹ kí ọkùnrin náà kà á ṣọ́. Ní nǹkan bíi àìpẹ́ yìí ni mo rí nínú àwọn ètò tí sísá wa dókítà tí ẹ gbé wá lórí pé kí ni ojúṣe àwọn mọ̀lẹ́bí nínú kíyàwó ká máa kọ́kọ́ àti ká máa kí ìdàrúdàpọ̀ kó máa wá láàrin ọkọ àti ìyàwó. Àwọn mọ̀lẹ́bí nínú sítórì tí fídíò tí ẹ fi hàn wáyìí, a rí wípé àkọ́kọ́ wọ́n gbè lẹ́yìn arábìnrin yìí, yálà bóyá nítorí ìwà ẹ̀ ní o, bóyá ó da ẹ̀ tẹ́lẹ̀ ní o, kí ló wá sọ di ẹni burúkú tó di pé ó ń fún ọmọ ní nǹkan jẹ? Gbogbo eléyìí náà ló yẹ kí àwa náà ká mójútó. A lè kàn pa fún ọmọ wa, ọmọ tá a kọ́ wípé ká fi alábìíkú ṣẹlẹ̀ wípé kò túmọ̀ sí nǹkan kan. Ó bí àbíkú, ó túmọ̀ pé kò wá ní bàbíyè ni, tó túmọ̀ pé kò ní bàbíyè ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀ òun ni pé ẹ jẹ́ kí àsọyépọ̀ tó gúnrégé kó wà láàrin ọkọ àtìyàwó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. O ò lè sọ fún obìnrin wípé à, ìwọ ni o, èmi àti ẹ náà ni o, one husband one wife, kíní kọ̀ọ̀kan báyẹn, abárédè ni o. Kò sí ọ̀rọ̀ pé ó ti sọ fún obìnrin, ó ti fi lọ́kàn balẹ̀ pé òun àti ẹnìkan náà ni, ò fẹ́yàwó míì lẹ́yìn ẹ̀. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run wá ṣe búrùjí wá jí, sẹ́yìn díẹ̀ wà lápò ẹ̀, nígbà ló tó ṣàlájú pé à èmi náà mo gbọ́dọ̀ fẹ́ lòmíì o, bàbá mi fẹ́ mẹ́ta o, bàbá mi fẹ́ mẹ́rin o. Ìdààmú dẹ̀ ń wá fún rẹ o. Tí ó bá ti sí àsọyépọ̀ tó gúnrégé láàárín ọkọ àti ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò lè dédé dìde ìyàwó kò ní pé kò fẹ́ fẹ́ ìyàwó mi, ò ń dààmú ara ẹni o. Èyí mi ò túmọ̀ pé bóyá Islam kọ̀ pé ká fẹ́ more than one wife o. Mi ò tako ẹ̀sìn o. Ṣé wáyé ká gbàyọ̀ǹda lọ́wọ́ obìnrin ká tó fẹ́yàwó kejì? Ó dàbí pé màá fìyẹn sílẹ̀ fẹ́yìn obìnrin. Bí a dókítà náà dáa lóhùn, tí aláàjì bá dé, wọ́n bá sọ fún mi pé tó ẹ dókítà fẹ́ fẹ́yàwó kejì o, sẹ́yìn lè yọ̀ǹda? Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Now, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pẹ̀lú wa, ẹ jẹ́ ká rí love, ẹ jẹ́ ká rí like. Ẹ̀yin tẹ́ bá ti share, please, ẹ jẹ́ ká share. Ẹ̀yin tẹ́ bá ti share, please, please, ẹ jẹ́ ká share. Ẹ jẹ́ ká rí comment, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ rí comment náà níwọ̀nba wa ta ìwà ńlé náà. Wọ́n ní ṣé kọ́kọ́ gbà yọ̀ǹda lọ́wọ́ obìnrin ni kó tó fẹ́ yàwó kejì? Ẹ jẹ́ á throw ẹ̀ sílé, ẹ má throw ẹ̀ sí mi. Ẹ jẹ́ àkọ́kọ́ wò ná bóyá èèyàn kan lè dáhùn, bóyá èèyàn méjì lè dáhùn. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè sórí WhatsApp number wa, ó wà ní ojú amóhùnmáwòrán, +447424572441. That is WhatsApp number. Ẹ ṣé kí wọ́n gbé exam fún mi ni, although it's not, kò ń ṣe nǹkan tó le according to, torí pé Islam náà ti ṣàlàyé náà. Ẹ bóyá ó ṣàlàyé ẹ̀ fún wa nínú hadith. Ó lè gba àṣẹ lọ́wọ́, not pé, sorry, asàfùlà, it's not pé bóyá o fẹ́ gbàṣẹ lọ́wọ́ ìyàwó, but jẹ́ kí ìyàwó mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó fẹ́ ṣẹlẹ̀. Ìyẹn tí n bá gba ṣèkì mi wípé ẹ understand sir? Ok, ó ní ìyàwó máa béèrè ńsìn, ẹ understand sí wípé kí ló dé, kí ni reason? Bóyá reason sì ni pé bóyá nǹkan yẹn ó sì lè adjust ẹ. Ẹ get nǹkan ẹ mọ̀ pé nísìnyí it's not wípé bóyá, ok, bóyá ẹni tó jẹ́ pé bóyá òun àtọkọ ẹ̀ ńkọ́, wọ́n máa ń jà ojo láàárín ọ̀sẹ̀ kan, ojoojúmọ́ náà máa ń jà, ojoojúmọ́ náà máa ń jà. Ó wá sọ fún ìyàwó yẹn sìn wípé mo fẹ́ fẹ́yàwó mi o, mo fẹ́ fẹ́yàwó mi. Ìyàwó lè béèrè lọ́wọ́ ẹ̀ pa kí ni reason tó fẹ́ fẹ́yàwó mi. Tó bá wá sọ fún pé torí ìjà tí à ń jà lọ́sẹ̀ẹ̀sẹ̀ o, ẹ understand, ok, tó bá jẹ́ torí ẹ̀ ni, màá adjust. Ṣe mọ̀ pé promise ṣì wà ń bẹ̀ yẹn sìn pé ok, jẹ́ kí n adjust. Ọ̀ tó bá yẹ pé bóyá ó ní reason, bóyá mọ̀ pé reason, bóyá ok, bóyá torí pé ìwọ náà ti ń wojú Ọlọ́run láti bíi 20 years, àgbàdẹ ló ti ń dé fún wa yìí, mo fẹ́ wò ó pé bóyá ìyẹn ó ní nǹkan tí obìnrin yẹn fẹ́ sọ. It's not pé bóyá òun gangan ló fẹ́ fún ẹ ní authorize pé okay, ó gbàṣẹ lọ́wọ́ ẹ̀, but ó carry ẹ̀ along. Either ó gbà ń sìn yìí o, either kò gbà ń sìn yẹn. Understand nǹkan tí mò ń sọ sí tẹ́wọ̀n pé ó tún yàtọ̀ sí wípé èèyàn kàn ń báyàn ṣeré wípé ẹ màá dẹ̀ fẹ́ yàwó lé ẹ, màá dẹ̀ fẹ́ yàwó. Ṣé mo pé yẹn ń sìn is a joke. Gbogbo iléeṣẹ́ wà pẹ̀lú mi, yes or no? Tó bá jẹ́ yes, ẹ jẹ́ kí n gbọ́. Tó bá jẹ́ no, ẹ jẹ́ kí n gbọ́. Brother Níyì, ẹ kújọ́ mẹ́ta, salamu alaikum. Ẹ jẹ́ kí n gbọ́ tó bá jẹ́ yes. Tó bá it's not pé bóyá ń ṣe ló gba àṣẹ lọ́wọ́ ẹ̀, bóyá mọ̀ pé ọkọ mi máa wà tó máa sọ pé ẹ máa fẹ́ yàwó lé ẹ, tó bá ti ṣe kinní kan máa fẹ́. Ìyẹn ìṣe bí tó fi ń bá tó fi máa threat náà, tó fi ń bára wọn ṣeré. Bọ̀ eléyìí ń sìn ọ̀rọ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ta fẹ́ fi bára wa ṣeré ó yàtọ̀ sọ̀rọ̀ ìgbà tá fẹ́ pera wa nígbà tá fẹ́ ṣeré, ó yàtọ̀ sí nǹkan tá fẹ́ pera wa sí nígbà tá serious. Ẹ ṣe wà pẹ̀lú mi ṣá?
Dáadáa, dáadáa.
Kó má lọ jẹ́ mi nìkan ni mò ń sọ̀rọ̀. Please, gbogbo ilé, ẹ jẹ́ kí n rí love. Ẹ̀yin ọkùnrin, ẹ má tẹ̀ love. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ jẹ́ kí n máa rí love, kí n máa rí like. Sister Dára níjọ, ẹ jẹ́ kí n máa rí love, ẹ jẹ́ kí n máa rí like. Brother Dayo, salaam alaikum. Ṣé ẹ wà pẹ̀lú mi ń sìn? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. It's not pé bóyá ó fẹ́ pè sí, ó fẹ́ gbàṣẹ lọ́wọ́ ẹ̀, bọ̀ gbogbo nǹkan tó sọ yẹn ń sìn, ṣe mọ̀ pé obìnrin míì wà tó bá gbé pòkè ọkọ òun ò kò tiẹ̀ sóbìnrin tó jẹ́ náà, wọ́n ló òrìṣà jẹ́ pé méjì obìnrin ò sí. Ìgbà tó jẹ́ pé àwa rí nínú àwọn hadith bí àwọn ìyàwó ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a sì rí àwọn bí nǹkan bí òjòwú díẹ̀díẹ̀ nínú ẹ̀, ọ̀dì ká má fẹnu sọ́tán ṣe èwo kí wá là wa Ní century yẹn, ká ṣẹ̀ṣẹ̀ wá máa sọ ìgbà tiwa yẹn, ẹ understand sìn, nítorí it's not pé bóyá obìnrin èèyàn tí èèyàn fẹ́ sọ fún pé okay, mo fẹ́ fẹ́ yàwó lé ẹ, tó kúkú tó máa sọ pé okay, ẹ mo fẹ́ gbà bẹ́ẹ̀ bọ́. Ó lè jẹ́ pé bóyá torí nǹkan kan, àìmọye ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó ń sìn, bóyá torí reason wípé obìnrin yẹn tó wà nílé, bóyá ó jẹ́ ẹni tó ń sick, ẹ understand sìn, bóyá tó jẹ́ pé ẹlòmíì dẹ̀rẹ̀, ọkọ ẹ̀ jẹ́ ẹni tí ara ẹ̀ tó over pé pàápàá, tó jẹ́ pé bóyá ó fẹ́ ṣe ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin lójúmọ́, tí obìnrin yẹn tí ò ní àlàáfíà ẹ̀, tẹ̀mí ẹ̀ ò gbé, tó dẹ̀ jẹ́ pé àwọn méjèèjì náà jọ mọ̀. Ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, wípé ẹni yìí bóyá ó sick sára ni, tó jẹ́ pé àwọn méjèèjì náà jọ mọ irú sickness yẹn, tí ọkọ dẹ̀ máa wò wípé kàkà tí máa fi wá máa lọ ṣe ṣìnà níta, tàbí tí máa fi lọ máa ṣe nǹkan tí ò yẹ kí n ṣe, jẹ́ kí n kúkú fẹ́ yàwó mi. Ṣé mo pẹ́ jọ ọmọ wọn ni àjọsọ wọn lélẹ̀? Gbogbo ọ̀nà tí èèyàn lè gbé gbà tó máa fi jẹ́ wípé èèyàn fi tó ìyàwó tó wà nílé létí, it's not pé bóyá ó máa gbàṣẹ lọ́wọ́ ẹ, understand nǹkan tí mò ń sọ? Tó tí èrò ta gan bá sọ fún gan pàápàá gan, ó lè sọ pé at the end of the day, ẹ understand ṣe ó sọ fún mi náà, but wẹ́ ṣé mo àwọn obìnrin náà ó máa ní bó máa ṣe gbégbà, but it's not pé bóyá ó máa gbégbà ọ̀nà tó máa kúkú. Obìnrin míì dẹ̀ máa wà dẹ̀rẹ́, ó lè gbà nígbà bó ṣe tó àti bó ṣe yẹ, ẹ understand? But ó depend báwo ni ọ̀rọ̀ yìí, báwo ló ṣe wá sáyé. Ṣé kò ń ṣọkùnrin tó máa jẹ́ wípé ṣèbémi ni mo fẹ́, Islam dẹ̀ ti ní ká fẹ́yàwó, tí n bá fẹ́yàwó méjì lénìí, ta ló máa mú mi? Kí ló fẹ́ ṣe? Either condition lélẹ̀. Ẹ worú, ẹ jẹ́ ká padà sórí ọmọ tá à ń sọ yìí. She's ọmọ, ẹ understand, ọmọ ni ẹni tá à ń sọ, bóyá 22 or 24 years old ni, kán ti wá lọ fẹ́ ìyàwó sírú òun lórí. Irú ìgbádùn wo ló ti ní pẹ̀lú irú ọkùnrin yẹn? Ẹ understand nǹkan tí mo sọ? According to nǹkan tó sọ ń sìn la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìgbádùn wo lórí? Number one. Number two, how old gangan gangan lọkọ yẹn máa jẹ́? Ẹ̀kọ́ wo gangan gangan ló ní? Àwọn tó yẹ kó ìwà lábẹ́ ẹlòmíì gan tó jẹ́ ọmọ 55 years old, tẹ bá rí ìwà tó wà ní ọwọ́ ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ gan, ẹ máa rí wípé ó dàbí pé lè gan ó yẹ kó padà kó tún lọ kẹ́kọ̀ọ́ nílé yín ni. Báwo ni àgbàlagbà báyìí ká ṣẹ̀ṣẹ̀ wá máa sọ ẹni tó jẹ́ bí ọmọ 26 years tó fẹ́ gbé ìyàwó? Àwọn nǹkan yìí dẹ̀ rèé, wọ́n máa ń sá sí abẹ́ ẹ̀sìn ní gbogbo irú àwọn nǹkan báyìí ló ń sá sí lábẹ́. Ẹ understand sí? Kọ́lọ̀ má kọ ìdí àìmọ̀ṣe, kọ́lọ̀ má kọ sí wa. There's nobody tó perfect, ẹ understand? But àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nǹkan kan ló máa ń ti nǹkan kan débi nǹkan kan. Ṣé wà pẹ̀lú mi ṣá?
Àgbọ́yé.
Gbogbo ilé, ṣe wà pẹ̀lú mi? Ẹ mọ̀ pé tèmi bá ń sọ̀rọ̀, máa fẹ́ rí love, máa fẹ́ rí like. Ìyẹn ni máa fi máa mọ̀ wípé àjọ ń sọ ni, èmi nìkan kọ́ ni mò ń sọ. Now, ẹ worú ṣẹ́rí ibi tẹ́ point tèmi tí wàá fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé irú nǹkan tí arábìnrin yẹn tó sọ, ó ní àwọn máa ń jà ní gbogbo ìgbà. Ibẹ̀ yẹn ń sìn la a ti rí níbẹ̀ yẹn ń sìn wípé ọjọ́ ń gbé ní ibì kan náà ni. Kí ìyàwó méjì kó máa gbé níbì kan náà, nǹkan tó léwu rẹpẹtẹ, nǹkan tó léwu púpọ̀ púpọ̀ ni tíyàwó méjì máa gbé ní ibì kan náà. Mo ti rí ẹ ní àwọn sheikh tí máa ń pè, àwọn àáfàá tí máa ń pè náà, àti make mention something like this náà rí. Kí ni Islam náà kọ sí ara wípé nǹkan tó pẹ̀lú ẹ bí nǹkan tẹ́ sọ, ìpalẹ̀mọ́ ìgbéyàwó kejì nìyẹn. Tó bá mọ̀ pé o fẹ́ fẹ́yàwó méjì, o fẹ́ ṣe súnà, good, fine, but má fi wọ́n síbì kan náà. Má jẹ́ kó jọ lo ilé tó jẹ́ pọ́n tiẹ̀ máa jọ lo gé, wọ́n máa jọ share gate kan náà. Please, tẹ́ bá lè pè wọlé ọ̀ bóyá nǹkan tẹ́ fẹ́ fi kún, ẹ understand sí wípé because ẹjọ́ ń pọnmi níbì kan náà, ẹjọ́ ń ríra yín láàárọ̀, ẹjọ́ ń ríra yín lálẹ́. Ẹ àwọn kan ló wá wá, ẹ ọmọ mi lójú, àwọn kan ló lọ, wọ́n tẹ̀ mí mọ́lẹ̀, wọ́n wá wo ọmọ mi báyìí, ẹ mo kí wọn ò ṣe kíní. Bó tó bá jẹ́ wípé bóyá street kẹta gan ló là yín, ó possible kó jẹ́ pé bóyá ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 2 kan lè máa ríra yín. Bisimilayi, ó dàbí pé ẹ̀ ń sọ nǹkan kan. Mò ń gbọ́, ẹ̀ ń sọ nǹkan kan sìn.
Ẹ jẹ́ kí n kí
Ok sir.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn.
Ok sir.
Àkọ́kọ́ ni wípé ẹ ti ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, èmi náà mo mọ̀ wọ́n mo tọ́jà ni tí mo fi sọ pé kẹ́ sọ̀rọ̀ lórí pé ṣé ó yẹ ká gbà yọ̀ǹda, kò yẹ ká gbà yọ̀ǹda. Ṣùgbọ́n ṣá, A gbúdọ̀ gbé bá, a gbúdọ̀ sọ àsọkúnná láàárín àwa ìyẹn ọkọ àti ìyáálé kó tó di pé àti ẹ̀rọ nípa pé àgbéyàwó ìmí ìle ní ẹ̀ẹ̀kan tí ẹ̀ bá ń wà láfíà fún ẹ̀mí rẹ̀. Ẹ̀kejì, lórí ọ̀rọ̀ pé àwa fẹ́ fún wọn ní ilé ibi tó máa gbé, kí ló dùn débi pé kí a ní àgbọ́yé tí nǹkan bá rọgbọ mọ́ ló máa di pé kẹ́nìkan máa gbé Kútúwéńjì, kẹ́nìkan máa gbé Kòtàngúrá, kẹ́nìkan máa gbé Àbújá, kẹ́nìkan máa gbé ní Ìbàdàn. Kódà wọ́n lè máa gbé ní countries ọ̀tọ̀ọ̀tọ̀ síra wọn, kódà kọ́kọ́ ní continent wọn pa, kẹ́nìkan wà ní Áfíríkà, kẹ́nìkan wà ní Europe. Wàláì, tí ò bá sí àsọyépọ̀, tí ò bá sí àgbọ́yé tó kún dáadáa láàárín wọn, wọn sì ní continent kan náà, ọkàn ọkùnrin ò ní balẹ̀, torí it will be one issue after the other. Ọlọ́run tí wàá mú gbogbo wa ń sìn pápátá, ayé ti lu jára. Distance, physical distance kò matter mọ́, physical distance kò matter mọ́. Gbogbo wa ti ríra wa ń sìn. Anywhere tá a bá wà káàkiri àgbáyé, a lè pàdé ara wa, a lè ríra wa. Ogun lè bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á wo irú ìjà ogun tó wà lórí social media tá à ń lò yìí náà. Lágbájá tàbí tán ríra wọn rí o, wọ́n á sì múra wọn lọ́ta débi pé kódà àwọn ilé àmọ́ akérò lẹ́yìn, ìyẹn náà máa kérò lẹ́yìn, àwọn èrò wọn máa pàdé ara wọn, wọ́n á lura wọn bàjẹ́, wọ́n á gbàgbé ọmọlúàbí. So physical distance kọ́, bí ò bá ṣe wípé àgbọ́yé wo ni ẹni tí ó wà ní àkọ́kọ́, ìyàwó àkọ́kọ́ ló kọ́kọ́ ní, kí ni nǹkan, kí ni ẹ̀kọ́ ẹ̀sìn tó yé, ṣé à ń borí ní ò túmọ̀ sí pé bóyá ọmọ gbogbo ẹ̀sìn o, kì í jẹ́ pé bóyá gba gbogbo ẹ̀ náà o. À ń dé fìlà kò túmọ̀, a ní awéláwà ní ọba nírùngbọ̀n kò túmọ̀ sí pọ́kùnrin yẹn kó jẹ́ ó jẹ́ nire o, ó ti mọ gbogbo ẹ̀sìn ẹ̀ náà nìyẹn o. Tó obìnrin àkọ́kọ́ àtọkùnrin àkọ́kọ́ kọ́mọ̀ pé a máa ń mú ayé fúyẹ́ ni, àìwá wọ́ mọ́ nǹkan. Kọkùnrin ẹjọ́ ní dáadáa sí ìyàwó ẹ̀ tó máa jẹ́ ẹni tó ń wá ìlọsíwájú ìyàwó ẹ̀, tí ìṣẹ́ tó jẹ́ pé ọkùnrin mi wà nínú àwọn ọkùnrin, a nígbàgbọ́ pé bí ìyàwó wa bá fi lè ti lè fọwọ́ bọ̀ àpò kó lè pààrọ̀ aṣọ báyìí, a nígbàgbọ́ pé kò ní gbọ́dọ̀ tí wà lẹ́nu mọ́. Ọ̀nà àti mú ìbànújẹ́ fóbìnrin yẹn, ọ̀nà àti ọrùn igbá ẹ̀ lábàá máa wá. A lot of us feel easily threatened by the success of our wives. It's a shame. Ànábì Muhammad sallallahu Tí a ní pé ara ẹ̀ láti máa wá àwòkọ́ṣe ní gbogbo ìgbà.
Sallallahu alayhi wa sallam.
Owó wo lànábì ní tó fi di pé Khadija
Sallallahu alayhi wa sallam.
kọ́lọ̀ ọba kó wa tó àyọnú sí, tó fi di pé ó jẹ́ ìyàwó ànábì sẹ̀sẹ́lá, gbogbo dúkìá pápátá ó fi sílẹ̀ fànábì, ó jọ̀wọ́ ẹ̀ fànábì. Ànábì náà wá kí ń jẹ́ alájẹbánu, alájẹrun ẹ̀dá. Owó ẹ̀ ń tẹ̀síwájú ni, ó ń wá dáadáa fún ìyàwó ẹ̀ ni, kò bánú jẹ́ lé lórí. Aisha radiyallahu ta'ala anha, ìyàwó ànábì sẹ̀sẹ́lá tó jẹ́ ọmọ Abubakar radiyallahu ta'ala anhu, Aisha ẹlẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ ni, pẹ̀lú bó ṣe gbọ́n tó, pẹ̀lú bó ṣe mọ̀ tó náà, pẹ̀lú bó ṣe onímọ̀ ìjìnlẹ̀ tó, ànábì ò jowú ẹ̀, ànábì ò sì mú wálẹ̀ débi pé wọ́n bá wá bá ànábì sọ̀sálám fáwọn ẹ̀kọ́ kan, ànábì á tún tọ́ka kan lọ bá Aisha bá ṣàlàyé ẹ̀ fún wọn. Eléyìí ń tọ́ka pé ọkùnrin ò gbúdọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé you feel easily threatened by the success of your wife. Tó bá ìwà lára tó jẹ́ pé bíyàwó ẹ bá fi lè ti pààrọ̀ bàtà báyìí pẹ́rẹ́, tó wọn bá ti gbà ọ, tó wọn bá ti rí ẹ, wọn lè ra iyọ̀ sílé. Ọ̀nkú bọ̀dá, ẹ lọ tún ara yín ṣe, ẹ lọ tún èrò ara yín pa. Ìyàwó kejì ò tí ì tọ́ sí yín o, ìyàwó kejì ò tí ì tọ́ sí yín. Ìwà ẹ pé ká wá ní pé ẹ mo ti fẹ́ wọ̀nà, mo ti dẹ́ ẹ lókòwò ẹ, mo ti máa tọ́ àwọn ọmọ, ó dọ́wọ́ ẹ. O ò tí ì tẹ́ tó ń fẹ́ ìyàwó kejì o, o ò tí ì tẹ́ tó ń fẹ́ ìyàwó kejì. Gbogbo eléyìí ẹ̀ka ṣọ́ ká mọ̀ dáadáa. As I said earlier, this is not a one size fit all advice fún àti ọkùnrin àti obìnrin àtọmọdé wa àtàgbàlagbà wa. Bàbá mi fẹ́ ìyàwó mẹ́ta kò túmọ̀ sí pé dandan ni mo gbúdọ̀ fẹ́ ìyàwó mẹ́ta o. Kò túmọ̀ sí pé dandan ni mo gbúdọ̀ àkọ́ ṣe lè tiwa nìyẹn. Ìyàwó mẹ́rin bàbá mi fẹ́, Bá ṣàánú ẹ, máa fẹ́ mẹ́ta ni máa fi dúró. Kò sọ̀rọ̀ ńbẹ́ o, kò sọ̀rọ̀ ńbẹ́ o. Oníyàwó kan kò ní dúró lórí méjì, kò ní fẹ́ kejì. Oníyàwó mẹ́ta kò lè dúró lórí ẹyọ kan. Àwọn nǹkan kan náà ló máa ń fa nǹkan kan, ló máa fa nǹkan, ló máa fa nǹkan kan. Èyíkéyìí tó bá fà á náà nìyẹn. Jẹ́ ká ṣe déédéé, ká ṣe dáadáa, ká ṣe ẹ̀tọ́ láàárín ọkọ àti ìyàwó. Ìwọ ìyàwó náà má wò ó pé nítorí pé wọ́n ti fẹ́ ẹ̀yìn ìyàwó lé ẹ, ìwọ tó jẹ́ ìyálé, wọ́n fẹ́ ìyàwó lé ẹ, wàá bá ọkùnrin yẹn, wàá bá kànlẹ̀, wàá da àlámọ̀rí ẹ̀rù, wàá ba ayé ẹ̀ jẹ́. Òun kọ́ ló ń ba ayé ẹ̀ jẹ́, ọmọ ọlọ́mọ kan ló ń ba ayé ẹ̀ jẹ́ yẹn. Ọmọ ọlọ́mọ kan ló ń múlé ayé nira fún yẹn. Bàbá àwọn ọmọ tiẹ̀ náà ló ń múlé ayé nira fún yẹn. Kódà kó má bímọ fún gan pàápàá. Bí ìfẹ̀jẹ̀ tí ló pẹ̀lú ẹ̀rẹ́ tẹ́lẹ̀, kò yẹ kó tán nítorí pé ó fẹ́yàwó lé ẹ̀. Àwọn fẹ́ yàwó lé ẹni. Àwa kan wà tó jẹ́ pé lórí àwọn orílẹ̀-èdè kan láti ẹ̀dán wò ni òfin ilẹ̀ yẹn ò gbà. Ṣùgbọ́n ṣá, nílànà Islam, Islam fààyè ẹ̀ gbà wá. Mélòó mélòó ló jẹ́ pé àwọn tó jẹ́ pé òfin ilẹ̀ wọn ò gbà, wọ́n fẹ́ ju ìyàwó kan lọ. Wọ́n fẹ́ ìyàwó kan lóòótọ́, ẹni tó máa bímọ fún wọn, ó dìgbà tó bá kú tán ló máa tó kó àwọn ọmọ àlè oríṣiríṣi wá. Ẹlòmíì tó bá rìn ládùúgbò, tó bá wo àdúgbò ẹ̀ dáadáa, tó bá wojú àwọn ọmọ kéékèèké kan ládùúgbò tí ìyàwó máa ń sábà kí ọkọ ẹ, tí wọ́n ṣe jọ dádì wa báyìí torí Ọlọ́run. Àwọn tó jẹ́ kán wọlé nìyẹn. Àwọn tó jẹ́ kán wọlé nìyẹn. Òótọ́ ni, torí tó ṣe pàtàkì ni pé ó sàn, ó sàn, ó sàn. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí ni. Ó sàn kó kú jẹ́ kó wọ́n mu wọlé. Ọjọ́ tọ́kí ẹ̀jọ̀ jẹ́ ni, ọjọ́ gàrí ẹ̀jọ̀ mú ni, ọjọ́ ṣáwá ẹ̀jọ̀ jẹ́ ni, ọjọ́ ìbòòlù akàn ẹ̀jọ̀ máa jẹ́ náà ni. Ó sàn fún yín. À ń gbé òkèèrè réré àbí à ń súnmọ́, à ń gbé ní abẹ́lé kan náà, tó dùn jù, tó dáa jù ni wípé gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, ìyáálé o, ìyàwó fún àlẹ́ dúró ìjọ kan náà, á fọkọ lọ́kàn gbọ́ àpá balẹ̀. Ìdí ni wípé kò ní sí pé ó fún mi ní ₦20,000. Ah, Ọlọ́run ló mọ iye tó máa ti fún ìyàwó ń sìn kó tó fi lè fún, tó fi lè fún ní, tó fi lè mú kó fún mi 12,000. Ah, ìyá ti gba 70 lọ́wọ́ ẹ̀. Ah, nígbà tó fún mọ̀ pé nígbà tó gbé dé òun rè o. Mo èmi ti gbá àwọn èèyàn gbé tó jẹ́ pé àtọkọ pẹ̀lú ìyàwó àti ìyáálé, inú kòkó ọbẹ̀ kan náà jọ ń jẹun. Inú kòkó ọbẹ̀ kan náà, ó lè jẹ́ ìyáálé ló sè o, ṣùgbọ́n àjọ máa jẹ́ náà ni. Ó lè jẹ́ pé ìyàwó ló sè o, àjọ máa jẹ́ náà ni. Ó wà bẹ́ẹ̀. Bí tí mo tún wá fẹ́ rán wa létí gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún wa, kó jẹ́ àtúnṣe, nítorí pé mò ń fẹ́ ìyàwó kejì, mò ń fẹ́ ìyàwó kẹta, mò ń fẹ́ ìyàwó kẹrin. Òun kọ́ ni a kì í fi tákà, a kì í fi tákà, kì í sì ṣe ọ̀rọ̀ ọjọ́ orí. Kódà nígbà tí kì í ṣe tó owó tó wà lọ́wọ́ ẹni. Èèló lè ọ lè ní ìbéèrè lélẹ́yìí o, èèló lè ọ lè ní lọ́wọ́ máa fẹ́ kó tó ìyàwó kan fẹ́? Èèló ni òtóbìnrin ná? Èèló ni owó náà? Ẹ dárúkọ owó náà tí òtóbìnrin ná. Gbogbo eléyìí ló yẹ ká rò. Ẹnìkan ni mo béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, mo sọ pé mo gẹ́gẹ́ bí ẹni tó ń researcher lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwùjọ. Mo béèrè béèrè lọ́wọ́ ẹnìkan lórí ọ̀rọ̀ à ń fẹ́yàwó kan, à ń fẹ́ méjì. Ó ní nǹkan kan ṣoṣo tí òun rí wípé ó ràn òun lọ́wọ́ níwọ̀nba, òun ní pé nídìílé àwọn kò síyàwó kò síyàlé. Ó ní pé co-wife ló wà, alájùmọ̀fẹ́ ni, kò sí pé ẹnìkan nìyàwó ẹnìkan nìyálé. Tá bá ní pé lágbájá nìyàwó, àti sọ́ di ọmọ ọ̀dọ̀, àti sọ́ di ọmọ iṣẹ́, àti sọ́ di second fiddle nínú ilé nìyẹn. Òun náà ìyàwó kúkú lèmi, ìyàwó lèmi, ìyáálé nínú gbólóhùn yẹn gan, nínú ọ̀rọ̀ yẹn lásán, ìwọ nìyáálé o, àti gbéga àbí kàkà àti pátì ìyá ilé eléyìí ìyàwó, ìyàwó là ń fẹ́ lójú là ń fẹ́ nímú, ìwọ nìyálé, àti lọ́wọ́ pátì old cargo ni wọ́n ń tiẹ̀, ìwọ nìyálé. Co-wife ni, alájùmọ̀fẹ́ ni. Nítorí pé Déédéé ló yẹ káwọn méjèèjì jẹ́ wájú ọkọ wọn. Ẹnìkan lè ṣáájú ẹnìkan wọlé ọkọ lóòótọ́, ṣùgbọ́n ṣá kò túmọ̀ sí pé ìwọ dáa ju ẹni tí wọ́n gbé ẹ lọ bá lọ. Ìyàwó tó fẹ́ wọlé kò túmọ̀ pé ẹni tó wà nílé tẹ̀tẹ́lẹ̀ kò mọ̀ wá wù wọ́n fi mú ọ wá pé ìwọ ló mọ̀ wá wù. Kò túmọ̀ pé ẹni tó wà nílé tẹ́lẹ̀ ó burẹ́wà, ìwọ ló fine, ìwọ ló gbajúmọ̀, ìwọ ló kàwé, ìyẹn ń tẹ̀ kò kàwé, àbí bóyá àwọn ọmọ ọṣẹ́, àwọn ọmọ ọ̀dọ̀ lọ́ fi lọ mú wọ wá. Kí ìyáálé wá wò pé ẹ ládùúgbò mi, èmi kẹ̀ tí n tí yòó, ẹnìkan á yabọ́ wá. Rárá, kó má ronú bẹ́ẹ̀. Tó bá ronú bẹ́ẹ̀, á ba nǹkan tí á da nǹkan tí ò lè tòrú, á ba nǹkan tí ò lágbára láti tún ṣe, á bàjẹ́. Ìdínà suratal mustaqim, Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ṣe, á tún wá ṣe.
Now, ẹ ṣé gan ni, jazakallahu khairan. Ọlọ́run Allah subhanahu wa ta'ala á túbọ̀ fi ọgbọ́n kún ọgbọ́n fún yín, á túbọ̀ fi òye kún òye fún wa. Ibi ìbàyí náà la máa dúró sí. Ṣókí lọ́bẹ̀ oge. Wọ́n dàbí pé àlòjù bí wọ́n náà wà lọ, that's fine. Kí Allah subhanahu wa ta'ala kó tọ́ wa sọ́nà, kó kọ́ wa mọ̀ ṣe. Gbogbo nǹkan tó ń dayé rú, tó ń to ayé náà, òun lọ̀rọ̀ ọkọ àtìyàwó yìí náà. Kò dẹ̀ sí ọ̀nà bíi tí ó kàn jẹ́ wípé kò gbọ́mọ ẹ bá fẹ́ yàwó méjì nsìn, o ò lè lọ pa ọmọ yẹn, o ò lè pa ọmọ ẹ ọkùnrin. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ náà nìyẹn. Tí ọkọ ẹ náà tó bá fẹ́ yàwó méjì, tó bá fẹ́ yàwó lé ẹ̀ ń sìn, o ò ní pa ọkọ yẹn. But tó kàn wá ń bẹ̀ ni wípé ó máa ń common sí ọwọ́ àwọn ọkùnrin ọ̀dọ́ wa tó jẹ́ pé nǹkan tí a mọ̀ ni wọ́n máa fi bí ìgbà tó jẹ́ pé ẹ fi wọ́n fọ ọmọ kan kẹ́kan, ẹ understand sí. Ṣé mo wípé tá a bá wọ́n ní ilé tó wá tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Báwọn Yorùbá yìí máa ń pa òwe. Most ilé tó bá gún régé, tẹ bá rí wípé kò síyàlé, kò síyàwó nínú wọn, tí ẹ lè dá wọn mọ̀ yàtọ̀, ọwọ́ iṣẹ́ ọkọ ni. Iṣẹ́ ọkọ ló ṣiṣẹ́ débẹ̀, ọkọ ṣe ṣiṣẹ́ débẹ̀ ni. Ọlọ́run tún kẹ́ ni o, ó dẹ̀ ṣiṣẹ́ débẹ̀, because ọkùnrin míì ó gbọ́n níwájú, ó gbọ́n lẹ́yìn. Ó dàbí nǹkan tí àwọn bàbá wa sọ ní ìjẹta kọ́ ní bíjẹ̀rìn, àwọn Aláàjì Akéwùgbà Gold, wípé ọkọ míì wà, kó tó di pé ìyá ẹ̀ wá kí wọn gan, ó ti fún ìyàwó ẹ̀ lówó, ó ti bá plan wípé jọ̀ọ́, torí Ọlọ́run, a bá play grammar lójú mọ́mì ni o. Bóyá ó gbé mi fún mọ́mì sí tí mọ́mì complain wípé irú báwo lọ bẹ̀ ṣe rí báyìí, kíní kan máa fọ́ etí ẹ, èní ló máa lọ́lé yín, èní ló máa ṣe kíní kan kíní kan. Mo kàn lo ọ̀rọ̀ yẹn, ẹ understand sí. Ọkùnrin míì wà, ó ń fi ìkan kẹ́kan. Ṣe mọ̀ pé tó bá jẹ́ ọkùnrin, irú ọkùnrin yẹn ń sìn, tí ò bá gbọ́n níwájú gbọ́n lẹ́yìn, ó máa yọ́lẹ̀. Ó ti mọrú ìyá tó ní, ó ti mọrú ìyàwó tó ní, but ó play game yẹn ń bẹ̀ yẹn. Are you with me? Ṣé wà pẹ̀lú mi ṣá?
Dáadáa.
Ọkùnrin míì gan kò tí ì lè play game pẹ̀lú ìyàwó ẹyọ kan ṣo péré, ká ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ìyàwó méjì, ó fẹ́ play game lórí ẹ̀. Ẹ get nǹkan tí mò ń try láti sọ fún yín sìn? Títorí ẹ tẹ́ bá rí ìyàwó tó ń jọ ń wọṣọ kan náà, tó ń jọ ń sebẹ̀, tó ń jọ ń jẹun nínú àwo kan náà, foundation ní kẹ́ ẹ wò.
Mo gbà bẹ́ẹ̀.
Ọkùnrin yẹn ní ká kí kú iṣẹ́. Ẹ understand nǹkan tí mò ń sọ? Ṣé obìnrin míì wà tó jẹ́ wípé kán tó fẹ́ yàwó yẹn le, wọ́n gba omi jẹ́ lójú ẹ̀? Ẹ understand sí? Ẹ wo orú nǹkan tí ọmọbìnrin yìí, ẹ wo orú nǹkan tọmọbìnrin yẹn tó ń sọ. Ó ní àwọn family ọkọ míì wà gan tún máa threaten ìyàwó tẹ fẹ́ fẹ́ èèyàn lé lórí yẹn. Ẹ ti gbàgbé wípé ẹran ara yìí, nǹkan wọn ní tó bá fẹ́ lo oògùn kan, bóyá aràn tí ń ṣe èèyàn kan rí sìn òkè, ẹni tó lọ bímọ ni àtẹni tí ò tí ì bímọ, tó wá ń describe wípé ẹ ọmọ ṣèbí báyìí ló ṣe ń rí, ó wá ń ṣàlàyé. Ṣé mo pé ìyàtọ̀ wà ń bẹ̀? Ìwọ bí wọ́n máa ṣe dá sí ọ̀rọ̀ family àti ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí àtẹni tó fẹ́ dá sí, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó wà nílẹ̀ yìí. Tí family bá fẹ́ wá bá wọn dá sí ọ̀rọ̀ yẹn, ọ family ti bá wọn dá sí ọ̀rọ̀ yẹn, tí family bá bá wọn dá sí, tí ọkọ ò bá lè ṣe ojúṣe láàárín àwọn méjèèjì, tí family bá máa dá sí, kò sí ní ọ̀rọ̀ máa wọ́, nǹkan máa dàrú.
Ẹni tó bá fẹ́ fẹ́yàwó lé, tẹ́ ti gbomijé lójú ẹ̀, tẹ́ ti rí wípé tó ti ríra ẹ̀ gẹ́gẹ́ bíi pé òun ò jẹ́ èèyàn kankan, báwo nìyàwó tó wọlé yẹn, báwo náà fẹ́ wọ aṣọ kan náà? Ṣéèkì, ẹ dá mi lóhùn. Number one, ìyàwó tó jẹ́ wípé pẹ̀lú ìnira, pẹ̀lú wàhálà lẹ sọ wípé ó láti gbà ìyàwó yẹn by fire by thunder, báwo ni irú obìnrin yẹn ṣe fẹ́ bá, báwo ló ṣe fẹ́ bára wọn gbé tọ́ọ̀ ní fẹ́ dá acid síra wọn ní ọjọ́ kan lé lórí? Ẹ wọ́n ti sọ nǹkan tí mo ń try láti sọ fún yín. Àwọn nǹkan yìí, kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó kọ́ wa mọ̀ ṣe ni. Obìnrin míì wà, ẹ máa rí pé ó dá acid léèyàn lórí. Obìnrin míì wà, ẹ máa rí pé ó gún yàn pa. Kí ni reason tó fi gún pa? Kí ni ẹ mọ̀ pé wọ́n máa ní ọkọ àtìyàwó kan, ìkọ̀ọ̀kan sùn, ọkọ wá pàyàwó. Kí ló sún débẹ̀? Kí ló fà á? Kí ló trigger ẹ̀? Irú ọmọbìnrin yìí ń sìn, àwọn ẹlòmíì lè máa sọ pé oògùn ni ọ̀sà. Èèyàn kan tiẹ̀ ti sọ́nà, èèyàn kan pè mí ní àná kọ́ ni tá à ń disconia ẹ ṣe mọ̀ oògùn ní àwọn ẹ̀ wọ́n lè ṣàgùn ẹ wípé ó lè jẹ́ ìyàwó yẹn òun ló ṣe ò ló sa oògùn sí i, òun ló ṣe kinní kan kinní kan. Gbogbo nǹkan kọ́gán lóògùn. Ó lè jẹ́ wípé wo nǹkan tó jáde lẹ́nu lady yẹn, ó lè jẹ́ inú bíbí, owó tí ọmọ ọkọ yẹn tó ti dá sí nínú ọkàn, ọgbẹ́ ọkàn tó wà nínú ọkàn ẹ̀ yẹn, òun ó lè jẹ́ òun ló fà á, ó tún wá ran èṣù lọ́wọ́ ni. Ẹni tó ń sọ yẹn ń sìn wípé ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sí, ó lè má mọ anything nínú nǹkan tá à ń sọ yìí. Táwọn kan wòye pé bóyá yẹn náà ló lọ ṣe, bóyá àṣàsí or something like that lónítọ̀hún, pé bóyá wọ́n ṣàṣì tàbí nǹkan kan, wípé ó lè jẹ́ ìyàwó gan tó wà nílé gan àwọn ṣé mo gbóró, ó lè má jẹ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì tó bá ń bínú lọ́wọ́, ó máa dàbí pé kílẹ̀ lanu kókó sínú ẹ̀ ni. Kí ló ń pè ní Ṣàngó? Kí ló ń pè ní gbogbo àwọn ọya nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó máa lọ bí ó ìwà traces yẹn náà ṣì wà. Ẹlòmíì tó bá ń bínú lọ́wọ́, á dàbí pé kí ọ̀sán kó di òru ni. Àmọ́ pé kò ń ṣe pé bóyá nǹkan tó dáa, it's not pé bóyá ẹlòmíì pé bóyá ó fi ń proud. Ẹ get nǹkan tí mò ń sọ? Bọ́ irú ọmọbìnrin yẹn, ẹ jẹ́ ká wò kí ló lè trigger. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó pọ̀ bẹ́ẹ̀ yẹn nínú marriage tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wípé Ọlọ́run Allah subhanahu wa ta'ala òun nìkan ló lè ṣàánú wa. Àti wípé kí ni ọkọ mi believe wípé òkè nǹkan tí n bá fẹ́ òun ló máa bá mi fẹ́, tó o bá bá mi fẹ́ nǹkan yẹn, ai òun lọ, ó ti lọ nìyẹn. Ó yẹ wọ́n sọ fún mi náà, báwo náà ṣe fẹ́ jẹun papọ̀? Báwo náà ṣe fẹ́ jẹun papọ̀ nínú àwo kan náà, irú situation yẹn? Because irú yẹn sìn, with condition náà gbé obìnrin yẹn sìn wípé you just oh ní choice, you have no choice. Ṣé mo pé àwọn choice kan wà tó jẹ́ pé ọkọ yìí máa máa gba wájú, ó máa máa gbẹ̀yìn, ó máa máa gbọ̀tún, ó máa máa gbòsì. Bọ̀ tó bá jẹ́ ọkọ tó jẹ́ wípé tó bá tún rí àwọn alátìlẹyìn wípé máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀, ó máa sọ ní wípé ìwẹ́ nǹkan tí mo fẹ́ fine, nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Ọ̀n lè ní kó lọ lé tó bá jọmọ ti èèyàn náà, ọ̀n lè ní kó lọ bọ́. Ó máa ní ọ̀nà tí wọ́n máa ń gbé gbà. Ọ̀nà tí àwọn ọkùnrin wa tó máa ń gbé gbà, òun ló wà bàbáríkì, òun ló horrible jù. That is it. Àwọn díẹ̀ tẹ́ wá rí wípé Ọlọ́run jogún làákàyè fún wọn, Ọlọ́run kẹ́ wọn yẹn, òun lè rí wípé ó ń dá aṣọ kan náà wọ̀, òun lè rí wípé ó ń jọ ń gbénu ilé kan náà. Ẹ understand nǹkan tí mò ń sọ fún yín sìn? Ẹ ló ṣe wà pẹ̀lú mi? Ẹ ló gbogbo lé ṣe wà pẹ̀lú mi ò tẹ́ bá wà pẹ̀lú mi, ẹ jẹ́ rí lọ́fẹ̀ẹ́, jẹ́ rí yes. Now, ṣe fẹ́ sọ anything sí nínú nǹkan tí mo sọ yẹn?
Ìmọ̀ràn kan tẹ́mi kàn fẹ́ gba àwọn èèyàn wa rè, àtọkùnrin o àti obìnrin o, ṣé ti rí, owú kì í ṣe nǹkan tí kì í ṣe owú ló burú. Wọ́n ní bí obìnrin ò bá jowú, ọbẹ̀ ò kì í dùn. Ó ní basis to compare ni pé, ah, kí lè fi sí ọbẹ̀ tiẹ̀ tó fi ń ta sánsán, kí lèmi ò fi sọ́bẹ̀ tèmi tó, àbí tí mò ń bù já tèmi tó fi di pé wọ́n ní pé tiẹ̀ dùn tèmi lọ. Owú kan náà nìyẹn. Lágbájá báyìí ó máa ń kàwé, wákàtí báyìí ló fi ń kàwé tiẹ̀ tó fi ń yé. Èmi náà pípéré mi ti ń pọ̀ jù ní, ẹ jẹ́ kí mi náà kí n bẹ̀rẹ̀ sí kàwé tèmi náà. Lágbájá báyìí tó bá wọ fìlà kan, tó bá dé fìlà kan, kọ́lọ̀ fìlà kan, ó máa wọ irú aṣọ kan tó wọ̀, òun ló fi dé pé ọ̀rọ̀ ẹ̀ fi ń ṣe báyìí. Ẹ jẹ́ kí mi náà kí n bẹ̀rẹ̀ sí múra bẹ́ẹ̀. Gèlè ẹ̀ àti bàtà ẹ̀ ó máa ń dọ́gba, bẹ́líìtì ẹ̀ àti bàtà ó máa ń dọ́gba. Owú ní owú náà gbogbo eléyìí à ń kọ́ sí dáadáa láàrin ara wa ni. Ṣùgbọ́n ṣé owú gbóná, owú pé bí ò bá jẹ́ tèmi kó bàjẹ́, tí ò bá jẹ́ tèmi báyìí o kó bàjẹ́, ìyẹn ni ò dáa. Wọ́n á fẹ́ rọ̀ wá, atọ́kùnrin wa tó wa, ṣé ti rí any type of owú Any type of thing that will make you a criminal, because arábìnrin yìí sì yìí, kódà kí ọkọ kó lóun dáríjì, kí ìyàwó
Ìjọba ò lè dáríjì.
tó bímọ tó ṣe kí yẹn náà lóun dáríjì, tí ìjọba dáríjì ṣá?
Kò possible.
Ẹni tó fúnyàn, ẹni tó gbé májèlé fúnyàn jẹ, ó ti di ẹlẹ́wọ́, ó ti di ọ̀daràn níwájú ìjọba. Má jẹ́ kí ẹnì kankan, má jẹ́ kí owó kankan, má jẹ́ kí ẹnì kankan sẹ́ kán tiẹ̀ débi wọ́n gbọ́n kò ṣe nǹkan tó jẹ́ kó wàá máa kábàámọ̀ pé, ah, mi dẹ̀ máa ṣe léyìí báyìí, kí ló sún mi débi báyìí? Ẹ jẹ́ kí a pe làákàyè ara wa. Don't let anything that will not give away from it. Islam gbà wá láyè, tó bá rí wípé, ah, kíní yìí wípé ó fẹ́ sún mi débi kí n di ọ̀daràn, walk out of that situation, walk out of it. Àwa tá a sì jẹ́ àwa mọ̀lẹ́bí lọ́tùn lósì náà, ẹ má jẹ́ ká wọ́n pé bóyá lágbájá àti tàmẹ̀dù àárín wọn ò dùn mọ́, bóyá ìkọrin sílẹ̀ wáyé láàrin wọn, ká fojú àbùkù wò ẹ̀, kò mọ́ṣe ló fi kọ́kọ́ lẹ̀, kò mọ́ṣe náà nìyàwó fi fílẹ̀ ẹ̀. Ta ni ò lè dé bá? Don't let anything and anyone push you into becoming a criminal. Ìdínà sirata mustaqim. Ọlọ́run á túbọ̀ máa tọ́ gbogbo wa sọ́nà o.
Ẹ ṣé gan ni. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ ṣé gan ni, jazakallahu khairan. Gbogbo ilé, ẹ bá wa throw love sí àwọn sheik mi, àwọn àáfà mi. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó ṣọ́ wa wípé kí a rí ti ọjọ́ títí òní ṣe. Kí Ọlọ́run kó bá wa tọ́ yín sọ́nà, ká tún máa rí yín bá ní ti dáadáa nínú ọlá ńlá àti àlàáfíà. Kẹ́ bá wa kí gbogbo ilé. Jazakallahu khairan sir. Ẹ ṣé gan ni. Ẹ lè bá wa kọ́ tiẹ̀ lọ́dọ̀ yín bẹ̀ yẹn so that ká lè yọ̀ǹda yín. Alihamdulilayi rabbil alamin. Gbogbo ilé pátápátá, mo kí wa wípé a kú ètò náà. Ẹ abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, èyí tá a sọ lọ́jọ́ títí òní, kó má fi ṣèdájọ́ ayé fún, kó má fi ṣèdájọ́ aburú fún wa nílé ayé àti lọ́jọ́ gbèǹde àlìkíàmọ̀. Gbogbo ibi tí ọ̀rọ̀ wa kù sí, ká bá àánú Ọlọ́run Ọba pàdé. There's nobody tó perfect, àfi àánú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala òun ni lórí wa. Kéèyàn má jowú yẹn, ọkùnrin ń jowú, obìnrin ń jowú, ó kàn pọ̀ jura wọn lọ ni. But àwọn point tẹ́mi kàn ń try láti mú jáde ńbẹ̀ ni wípé tó bá jẹ́ pọ́kùnrin ni àtobìnrin, bá ṣe mọ̀ wípé ọkùnrin òun ni aláṣẹ, ọkùnrin òun ni olówó orí, ọkùnrin ni, ẹ understand sí. But tó wà ńbẹ̀ ni wípé irú àwọn nǹkan báyìí, báwo la ṣe lè dẹ́kun ẹ̀ ni? Ẹ tẹ́ bá wà pẹ̀lú mi, ẹ jẹ́ kí n gbọ́ yín. Tẹ́ bá fèrè nǹkan tí mò ń sọ yẹn, it's not, èmi ò sọ wípé Islam ti sọ, it's not pé bóyá nǹkan téèyàn kan fẹ́ sọ wípé má fẹ́ yàwó kan, má fẹ́ yàwó méjì, tó bá ń wù yàn ó lè. Kódà gan ara àwọn àáfàá míì náà tó fẹ́ yàwó ju bóyá 30 gan lọ náà, wọ́n ṣàṣòwò má nǹkan tó fẹ́, as many, ó dẹ̀ lọ́lọ́run ló ní kóun fẹ́. Bóyá ẹ máa rí fídíò yẹn gbà bóyá bíi 3-4 years ago. Kò ń ṣe Islam ní fẹ́ yọkan, fẹ́ méjì. We are not talking about fẹ́ ìyàwó, bóyá o fẹ́ fẹ́ ìyàwó tó bá oyè ìyàwó tó bá wù ẹ́ ni kò fẹ́. But kí ni preparation? Kí ni àwọn irú àwọn nǹkan báyìí tírú nǹkan báyìí ò fi ní ṣẹlẹ̀? Gbogbo wa láti, kò sí ẹni tó bá pè síta tí ò ní rí wí, tí ò ní rí sọ. Tí ò bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀, ó máa ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ neighbor. Tí ò bá ṣẹlẹ̀ lọ́dọ̀ neighbor, wá ti gborí. Kí ni ìpalára tó wà ń bẹ̀ kí obìnrin méjì kó máa gbénú òrùlé kan náà? Point tẹ́mi tí mo fẹ́ yọ gangan bẹ̀ nìyẹn, because possibility wà tó bá jẹ́ pé bóyá street kẹta, street kẹrin làwọn ẹni yìí ń gbé ń sìn, kò ní sọ wípé ojoojúmọ́ làwọn ń jà. Ìyàwó ta ìyálé ta fẹ́ sílé, ẹ ti mọ̀ wá ẹ, ẹ ti mọ̀ everything. Ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ńkọ́? Ìyàwó tó ti fẹ́ ní 5 years ń sìn, o mọ bó ṣe ń ṣe. Ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ńkọ́? Kó tó mọ ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wàá bá gbé ní abẹ́ òrùlé kan náà bóyá bíi 5 years, 10 years. Ìyàwó mi gan, ẹ̀yìn 15 years gan ló yẹ ṣe máa rí àwọn ìwà terrible, ìwà kan lọ́wọ́ ẹ̀ tó máa máa fògùn ẹ̀ gbárí pé ìyàwó mi ò dẹ̀rí báyìí ìgbà tí mo fẹ́ o, ìyàwó mi ìgbà tí mo fẹ́, tí n bá bomi sí lẹ́nu. Bẹ́ẹ̀ náà ló wà lọ́kùnrin náà nìyẹn. Ìyàwó mi, tí n bá bomi sí lẹ́nu báyìí, in short, kò lè dá omi yẹn mì, kò lè dá gbé mu bí níbi tó tutù dé. Ó máa wá di wípé lẹ́yìn bóyá bíi 10 years, lẹ́yìn 5 years, ẹ understand nǹkan tí mò ń sọ? Àwọn nǹkan kan ló máa ń fa nǹkan kan bọ̀. Ní 2021, níbi tí sẹ́ni ibi tá a dé yìí ń sìn, báwo la ṣe lè máa safeguard àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn?
This is not má fẹ́ yàwó, fẹ́ ìyàwó, but kí ni preparation ẹ? Preparation ẹ, ṣó prepare láti ní ìyálé tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣó prepare láti ní lára? Ṣó prepare tàwọn ọmọ tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣó ní any preparation fún wọn náà? Ṣó ro tí wọ́n mọ́ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀? Tàbí ẹni tó wà nílé yẹn, òun ò kò matter, àwọn ọmọ tó wà nílé ọ̀ matter, ìyàwó yẹn òun ló matter, òun ló jẹ́ wípé a lè capitalize wípé okay, nǹkan tá a fẹ́ ṣe fún lélẹ̀, nǹkan tá a fẹ́ tó fi fà á, tó fi ń di wípé ó ń sọ wípé ó fi kan kẹ́kan. Ibẹ̀ yẹn gangan, that is my point tèmi ń lọ fún. Àwọn dẹ̀ ń ṣẹlẹ̀ gan ní Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ gan, tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, tó ń ṣẹlẹ̀. Tẹ máa ráwọn ẹlòmíì tó jẹ́ pé ilé face me and face you ló ń gbé, ẹ̀yà lélẹ̀, ìyàwó rẹ̀, wọ́n jọ ń gbé. Wọ́n máa ní àwọn ìlú òkè yẹn ń sìn, wọ́n yìí máa dáṣọ ẹ̀kọ́ tí wọ́n yìí máa fi máa sọ pé òkè ìyálé àti ìyàwó ń gbé nínú ilé kan náà. Ẹ máa rí pé ojoojúmọ́ tọkọ bá ti ń bọ̀ báyìí, ìrònú máa ti bá ipọ́n ní àwọn ti lura wọn o, wọ́n ti fara wọn lórí o, wọ́n ti fara wọn lọ́rùn o. That means o ò tí ì láàyè ẹ̀ ni. Tó bá láàyè ẹ̀ láti fẹ́yàwó méjì, wàá fẹ́ ní ọ̀nà tó tọ́ tí wọ́n gan òfin ní kò bínú Ọlọ́run. Wàá ro tìyàwó tó ń gbé bọ̀ yẹn, wàá tún ro tìyálé tó wà nínú ilé, wàá ro mọ́ àwọn méjèèjì. Báwo ni mi ṣe ní dá wàhálà lẹ̀? Báwo lẹ máa ṣe gbé nígbé rẹ̀ pọ̀? Báwo nínú àwọn ọmọ mi ṣe máa dùn sírú nǹkan yìí? Báwo ni máa ṣe ṣe? It's not wípé bóyá ti ẹnìkan yẹn, torí pé Islam ti sọ pé fẹ́yàwó méjì yẹn, o kàn ń láti ṣe ní ọ̀nà tó bá pè ẹ́. Ìwọ ò lè tẹ́ ìyàwó tó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Kò sí nǹkan kan tó fẹ́ fi mú ìdùnnú sí ní ojú ju wípé nǹkan tí ìwọ bá fẹ́, òun ló kàn ló láti bẹ́ẹ̀ fẹ́ ni. Báwo ni ìrẹ́pọ̀ ṣe fẹ́ wà pẹ̀lú obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ gbé wá? Ẹ sọ fún mi. Yeah, my sister, it is very bad, very sad, very, very sad, very, very sad. Kò sí ni ojowú ọ̀hún lè yọ kúrò ní ara obìnrin, ó kàn máa ń pọ̀ jura wọn lọ ni. Ó dẹ̀ tún wá depend báwo ni ọkọ yẹn, because ẹlòmíì gan kò fẹ́ bínú tẹ́lẹ̀, ẹlòmíì ò fẹ́ faraya, but irú báwo lọkọ yẹn, irú àgbékalẹ̀ wo ló gbé, irú wisdom wo lọ́lọ́run jogún fún, báwo ló ṣe ṣe, irú ọgbẹ́ ọkàn wo ló dá sí inú ìyàwó, ọmọ, family tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ibi tó yẹ ká, ibi àwọn side ibi tó yẹ ká wò nìyẹn. But there's nobody tó perfect, àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó kọ́ wa mọ̀ ṣe, kó tọ́ wa sọ́nà, kó má dojú àjọ àtiwá, kọ́rọ̀ wa kó dayọ̀. Bíbá la máa dúró sí lọ́jọ́ tèmi. Ìpàdé wa di next week, inshallah. Màá fẹ́ jẹ́ kẹ́ jẹ́ ká debate lórí nǹkan tá a sọ yìí, lórí topic tá a sọ yìí. Ṣé ká gbé àwọn obìnrin wá kán wá bá wa ká tún debate ẹ̀, tàbí a ti yànnàná ẹ̀ báyìí? Ṣe mọ̀ pé a ti gbọ́ lẹ́nu ọkùnrin, àti wá gbọ́, ká tún wá gbọ́ lẹ́nu obìnrin? Kí lẹ feel? Ẹ jẹ́ kí n rí yes or no tó wáyé pé bóyá a ti cover ẹ̀ báyìí, because ṣe mọ̀ wípé nǹkan tóbìnrin tún máa sọ sí, ó máa yàtọ̀ sí ojú tó ní kálukú wa máa fi wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ kí n rí no. Bóyá ká tún gbé àwọn tán tún bá jẹ́ obìnrin wá, káwọn náà tún wá fún wa ní ojú táwọn náà fi feel tán, ọ̀nà ibi tán gbà wo irú nǹkan báyìí, because nǹkan tó jẹ́ wípé nǹkan tó kan ojú ó kan mú, nǹkan tó yìí ń ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú wa ní Nàìjíríà, tó ń ṣẹlẹ̀ ní Europe, ọ̀dọ́ ọ̀nà tí Europe náà lè ṣe kinní náà. Báwo ló fẹ́ gbóbìnrin kan náà sílé kan nínú Europe? Àwọn Pakistan tó ń ṣerú ẹ̀ gan, àwọn ọmọ bọ́ ṣe ń ṣe ẹ ọ̀dọ̀ sáǹgọ̀ tí mò ń sọ, ọ̀hún ọ̀dẹ̀ gbóbìnrin kan náà sínú ilé kan náà. Torí ẹ̀, tó bá yẹ pé ẹ fẹ́ ká tún gbé obìnrin wá, ká wò ó ní side tóbìnrin, ẹ understand sí. Kódà gan, ó lè jẹ́ obìnrin láti Nàìjíríà tó máa jẹ́ wípé àwọn ń rí nǹkan tó ń lọ, ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, àwọn náà máa lè sọ view wọn, ojú wo náà fi wò ó, báwo ló ṣe ń ṣẹlẹ̀, ṣó sì ń ṣe, because Europe làwa wà ń sìn, ó lè má ṣẹlẹ̀ tó ti tẹ́lẹ̀ pàápàá, káwa máa wò pé bóyá ó yìí ń ṣẹlẹ̀. Okay, Sister Precious, Sister Precious, fine. Sister Mary, ẹ̀yin náà ní yes. Sister Aminat, ẹ̀yin náà ní yes. Okay, Sister Fọlọ́run, okay, alhamdulillahi. Màá ṣiṣẹ́ lórí ẹ̀, inshallah. Á jẹ́ pé tó bá di next week, lágbára Ọlọ́run, à ń láti gbé obìnrin wá, ká wá gbọ́ ní side ti obìnrin náà, because there's nobody tó perfect. Nǹkan tó bá dẹ̀ kọ wájú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí èèyàn kan. Àmọ̀ràn wo, advice wo Àwọn bo lọkùnrin tún fẹ́ gbà wò obìnrin gan, ọ̀nà wo náà ló fẹ́ gbà láti wo nǹkan tó wà nílẹ̀? Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún gbogbo wa. Please, ẹ̀yin tẹ́ bá fẹ́ reach wa, WhatsApp number wa ló wà ńbẹ̀. Bóyá ẹ ní any topic tẹ́ bá fẹ́ jẹ́ ká mẹ́nu bà láti sọ, bóyá ẹ dẹ̀ rí anything tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ nípa ẹ̀, tẹ́ fẹ́ jẹ́ ká treat, ká sọ̀rọ̀ lórí ẹ̀, bí eléyìí náà, nǹkan tó ṣẹlẹ̀ náà níbọ̀, nǹkan tó bá bá ojú bá mú ọmọ èèyàn kan ní ọmọbìnrin yìí, ìyá èèyàn kan náà dẹ̀ tún ni. Pẹ̀lú nǹkan tó ṣe yẹn, kọ́lọ́run má jẹ́ kán fi wá ṣe àríkọ́gbọ́n aburú, kọ́lọ́run jẹ́ kán fi wá ṣe àríkọ́gbọ́n nǹkan tí ó dáa. A máa dúró báyìí lọ́jọ́ títí òní. Alihamdulilayi, màá ṣiṣẹ́ lórí ẹ̀ inshallah. Àgbé àwa àwọn àgbà obìnrin tá a máa gbé wá, tán máa tún wá fojú míì láti fi wò inshallah. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ tèní. Orúkọ mi ò tí yí padà, Dr. Zabby Sanusi. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má ní òkú ló ń sọ̀rọ̀ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ inshallah. Gbogbo wa pátápátá ni mo kí, Sister Mariam, gbogbo wa pátápátá, Sister Dára níjọ, gbogbo wa pátápátá ni mo kí, Sister Aminat, gbogbo wa pátápátá, èmi náà kíra mi o. Kọ́lọ́run kó jẹ́ anípàdé ayọ̀. Ẹ̀yin tí ẹ bá ti follow wa lórí YouTube, a wà lórí YouTube, Dr. Zabby Sanusi lórí YouTube. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tí tẹ like lórí page wa ń bíbá, please, ẹ tẹ like, ẹ tẹ follow, so that anytime tá a bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Ẹ ṣé gan ni. Please o, ẹ show mi ní love, ẹ show mi ní like o. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, àní fọwọ́ wa gbé ọmọ sí o. Ilé wa ò ní dàrú, ọ̀dọ̀dẹ̀ wa ò ní bàjẹ́. Nǹkan tá a rò kò ní bá ìta rò jẹ́. Ọwọ́ ayé, ọwọ́ ẹni bí ọ̀ní lágbára lórí wa. A ti ń gbàdúrà, ó ti ń gbà, àìmá ní gbà mọ́, kọ́lọ́run má fi ṣe kankan nínú wa. Gbogbo rògbòdìyàn lórí ọ̀rọ̀ coronavirus, kọ́lọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà nípa Odùduwà náà, abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, èyí tá a fẹ́ òní kọ́lọ́run bá wa fẹ́, èyí tá a fẹ́ kọ́lọ́run kó lè jìnnà sí wa. Gbogbo àwọn tó ń jà akitiyan, tó ń ṣe akitiyan lórí ọ̀rọ̀ yìí náà, abẹ́ Ọlọ́run kọ́lọ́run bá wa kí wọn lọ́wọ́, kọ́lọ́run bá wa kí wọn lẹ́yìn, kọ́lọ́run wá jẹ́ ká rí tàn ayọ̀ pa lórí ọ̀rọ̀ Odùduwà yìí. Bíbá yìí la máa dúró sí. Mo sì ń look forward gan láti gbé èèyàn kan wá láti wá interview wọn nípa ọ̀rọ̀ Oòduà yìí náà. Ká béèrè wípé kí ló ń ṣe, ibo ló ń ṣe dé, ibo ló ń lọ, báwo ló ń ṣe rí future sí. Ẹ understand? Because òyìnbó ń sìn, tó bá fẹ́ ṣe nǹkan kan, sá sọ fún yín pé okay, in 20 years time, nǹkan báyìí làwọn fẹ́ ṣe, nǹkan báyìí, nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Gbogbo iléeṣẹ́ ní interest ká gbé èèyàn wá láti wá ṣe interview fún wọn fún ọ̀rọ̀ Odùduwà yìí? A ní àwọn ọ̀rọ̀ tó ti pọ̀ ńlẹ̀ tá a lè béèrè lọ́wọ́ wọn. Tẹ bá ti ní interest, ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ kí n rí no, so that ẹ tún ti gbé homework míì fún mi nìyẹn, màá lè lọ ṣiṣẹ́ ní lórí ìyẹn náà, wípé ká fún wọn ní ká ṣe question and answer, so that wọ́n máa tún lè yànnàná ẹ̀ fún wa wípé ibi tá a ṣe ń lọ leléyìí o, ibi tá a dẹ̀ ń bọ̀. Tẹ bá dẹ̀ ní any question tẹ bá fẹ́ add mọ́ náà, wípé bóyá ká béèrè lọ́wọ́ wọn, please, nọ́mbà mi wà ńbẹ̀ yẹn tó jẹ́ WhatsApp number tá a máa list sílẹ̀, tá a máa lè béèrè lọ́wọ́ wọn wípé okay, ẹ̀yin tẹ̀ ń jà fún wa, Ọlọ́run á jẹ́ bọ̀ àwọn nǹkan báyìí báyìí báyìí. Àwa náà máa ní nǹkan tá a máa jù sí wọn, àwọn náà dẹ̀ máa ní nǹkan tó máa fi dá wa lóhùn. Kọ́lọ́run má lókun ló ń sọ̀rọ̀. Subhanaka Allahumma wa bihamdik, wa ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. One love gbogbo ilé o. Assalamu alaikum.